Orúkọ tèmi ni Alàgbà Àlàbá tí mo wá látòrí òkè kọta mi.
Gbèsè gbèsè.
Olúwa ní òun ò há ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kò ronú pé.
Ọ̀pọ̀ lọ́mọdé àwọn ọ̀pọ̀ wọn náà ló gbọ́dọ̀ sí ọ̀pọ̀ wọn ní fọnáfọ́sí. You are beautiful. Hey, you look so beautiful.
La ilaha illallah.
Olúwa ní ẹ̀ṣẹ̀ pọ̀ ní ọrùn ọmọ ènìyàn.
Nǹkan ṣẹlẹ̀ nígbà yìí o.
Gbọ́dọ̀ ọkọ fẹ́rẹ̀ tó lò tẹ̀ iná, ta ló lò tẹ̀?
Èmi lọ́lọ́run jogún bí fún.
Ìgbà tí mo máa débẹ̀, mo wá rí i pé ọmọ inú ilé ni ẹ́, ó ti tight jù.
Mi ò pọ̀ lọ́rọ̀, àmọ́ mo pọ̀ níṣẹ́.
Má rojọ́ mọ́ tọ̀pá bọ́sà.
Ọmọ ìnáwó ni.
Ọmọ yìí ti forí jálé àgbọn o. Bí wọ́n bá ti forí jálé àgbọn, àgbọn ò ta o.
Bó ṣe sọ lọ ẹ ló fi tẹ ọ tó torí pé kò lè wá bá boyfriend mi olóṣè bí mi sílùú questions lọ́jọ́ sí.
Ọmọbìnrin tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ tó bẹ́ẹ̀ yẹn kó má rọkùnrin kankan dẹnu fẹ́ kọ́.
So ẹ̀yin méjì jọ wá ní àbí?
Jọ wá bíi ti báwo, ṣó fẹ́ máa kó wa pọ̀ ni?
Ẹ ní sunkún.
Àmín.
Tí yín ti bá yín bó ṣe máa ń lò yín nìyẹn. Ẹ ní mọ bí nǹkan ṣe jẹ́, ẹ mọ̀ pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin.
Láyé náà rẹ̀ kú lára ṣe.
Yé!
Wọ́n ti jà mí lólè ló tẹ́ yìí. Ààyè yìí máa bàjẹ́.
Ṣé kí n ran ìjọ yín lọ́wọ́ àbí ìran èké lẹ́ ń rí?
Kẹ́ ẹ ran ìjọ wa lọ́wọ́ ni mo fẹ́.
Jàlàjàlà ló kò sì ro tara rẹ̀ nìkan. Irú àwọn èèyàn báyìí, ayé àwọn ànábì láti ríru wọn kan yìí.
Gbogbo ló jí owó yẹn gbé.
Tó bá jẹ́wọ́ náà ni, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó yé èmi náà, àmọ́ n tó fà á gangan tọ́rọ̀ rẹ̀ fi wá rí bá mi òun ní mọ́.
Ọba òkè, gbà mí lọ́wọ́ ẹni burúkú, gbà mí lọ́wọ́ ojú ayé.
Ok, máa rà mẹ́yà o. Ọ̀nà yẹn ti rí bẹ́ẹ̀ bó ṣe wà yẹn for 20 years.
A fi sùúrù lọ́rọ̀ àwọn ìjọba wa.
Ọ̀nà secretariat la wà o, wọ́n gbàbẹ̀ kọjá o.
A fi sùúrù.
Hello, hello. Ó pè mí, mo tún ní ṣo lè sọ̀rọ̀. Talk, go ahead. Wọ́n ti kó dé. Kọ̀ǹténà méjì, ẹ̀hẹ́n, yẹ́ mo mọ̀. Ó yá, jẹ́ kó máa jẹ, jẹ́ kó máa já. Ẹ̀ tí bẹ́ẹ̀ bá kún ẹ̀dẹ́ tó já sí kó yẹ já sí, já sí store mi. All right. Okay, all right, bye. Ẹ pè mí ṣá. Hello, baby. Yeah. Ẹ mo ti súnmọ́ lé tán. Ó oúnjẹ ti ready. Ọ̀rọ̀ ò ṣe, ò ṣe. Àbí bá ń kọ́? Ẹ wá yẹ kó lè ràn ẹ́ lọ́wọ́, àbí kí la gbà sílé fún? Oh, it's okay. I get it. All right, mo ti délé tán. All right then, bye. Love you, love you. Ẹ ṣé rẹ máa dúró kó jẹun tàbá délé àbí?
Mi ò mind, sir.
Èyí wá ní mi ò mind. Àní ó jẹun tàbá délé ló wọ̀n mind.
Thank you, sir.
Ẹ bó ṣe ń ṣe lọ jàre, jẹ́ kí á délé kó jẹun. Orí mi ò ṣe lè wa low profile car Nàìjíríà, ayé ẹ̀ máa gbálẹ̀, suspension máa bàjẹ́, absorber máa ní issue. Ká dẹ̀ máa lọ torí ká máa lọ wa tipa báyìí ní àmọ́. A dẹ̀ kọjú síbi kan náà, nǹkan náà máa develop lọ.
Ọ̀rẹ́ mi, of course now. Báwo ni ṣe wà? Mo ṣì ń ṣe àwọn preparations o. Rárá o, mi ò tẹ̀ tí wọṣọ. Ah, ṣó trust me ni? Mo need láti lọ gba bundle of dollars mi àti money gun shooter mi. Ah, you know me now, mi ò ń fowó náwó party. We come correct. You know how we do it.
Of course, ìyàwó olówó èmi nìyẹn o. So most likely tí bá ti ṣe gbogbo ètò yẹn tán, màá wá sọ́dọ̀ ẹ̀, á dẹ̀ máa lọ láti bẹ̀. So máa kó aṣọ mi wá ń sìn. Ó dá ọ̀rẹ́ mi, màá bá ẹ sọ̀rọ̀ later. Mo fẹ́ bá àwọn workers mi sọ̀rọ̀. All right, bye. Mr. Emeka, Mọ́tò wo lẹ ti prepare láti gbé jáde?
Yes, ma'am. Gbogbo ẹ̀ ló wà set, kò sí ìtẹ́ àlè lò jáde mẹ́.
Okay. Ó yá, jẹ́ ká lo Highlander yẹn. Ṣebí wọ́n ti mọ̀ drive nísìn, so wàá lo Camry yẹn.
Rárá, mi tí mò wà dáadáa, ó kù díẹ̀.
What do you mean o tí mọ̀ wà? Over 3 weeks tí mo ti rán ẹ lọ driving school, òṣì ló lọ ń ṣe ń bẹ̀ àbí?
Mi ò tí ì gbé ni.
Orí ẹ̀ ò tí gbé, ó ti dọ́ta, kò dé, ò lè gbé mọ́. Anyways, àtọ̀ ẹ̀ tì, ìwọ ló mọ̀, má bá ẹ ṣe Uber kó lọ fi gbọ́mọ torí ò ní fi tiẹ̀ kó bá mi.
Ẹ ṣé ma.
Oúnjẹ ńkọ́, ṣóúnjẹ ti ready?
Ó ti ready.
Ok, kí ni mo dẹ̀ sọ fún ẹ nípa oúnjẹ ọkọ mi?
Wìdí ọkọ ẹ̀ bá ti bọ̀, ìdí mọ̀ mú jíjẹ kòdó sáfà ẹ̀.
Má serve ọkọ mi o. Ah, ó dà ń pé òun náà ló dín yẹn. Ṣọ́kọ mi nìyẹn.
Madara, madara, eh.
Madara.
Madara, madara, eh.
Madara.
Kariya wane ne?
Madara.
Kariya mai kuni.
Madara.
Mun ba ki da nono. Sindaka, sindaka, kaka nono. Madara, madara, eh.
Madara.
Madara, madara, eh.
Madara.
Kariya wane ne?
Madara.
Kariya mai kuni.
Madara.
Mun ba ki da nono. Sindaka, sindaka, kaka nono.
Dan shege! Dan uwarki dan banza! Kai! Malam! Kawo kuɗi! Ina kuɗi! Kai! Me I don't hear Yoruba, wallahi tallahi. Ko ba kuɗi, wallahi I go kill you. Kawo kuɗi da Allah.
Kai saya, ya aka yi? Ka san magana kasa ko? Magana kuɗi ne. Eh? In ba kuɗi ba magana. Kana ji ko? Isauri isauri ka kira ko dan Allah.
Àlàyé tó bá gbọ́ gbogbo lẹ̀sí pàṣẹ tó ń sọ yẹn, o ṣáà ń gbọ́ tèmi. Wọ́n jẹ́ kó yí ẹ wípé tó yẹn bá lé ní 300 million, yàrá ya ẹ ṣe sàárà ni o. Bọ̀ tó bá dín, ìyá ẹ ikú ni o.
Kana ji? Eh? Kana ji? Kana da kunne? See, if you no give on for that money here, wallahi tallahi me, I go cut up for your hand. I go cut up for one and send it to your family. Kana ji ko? Abubakar.
Musa, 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 Hey,
Hey, calm down. Musa. Yaki.
Musa, da Allah, da Allah.
Hey, calm down. Allah, it's only magana.
Hey, calm down.
Kai, magana kuɗi ne.
Eh, kuɗi, kuɗi, kuɗi.
Magana kuɗi ne, da Allah.
Kuɗi, in ba kuɗi, ba magana. Eh, na sa wuka a kulle ka.
Musa, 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 Musa,
I dey craze.
Lọ́wọ́ màá ṣàánú wo fóònù ẹ̀, ṣé wọn ò tí ì pè ní?
Ó bẹ́ẹ̀ ò lọ, mo ti.
Méjèèjì ò lọ. Ah, ó máa jẹ́ ìṣòro ibú.
Ọkọ̀ jọ ṣáánú mi.
Ẹ̀gbọ́n mi, ògo ìdílé wa. Ta ló pè?
Uncle Kúnlé ni.
Ìgbè.
Hello, Uncle Kúnlé.
Hello, báwo ni? Yeah. Ìwọ ta ló wà mẹ́yìn? Ó dúpẹ́. Ṣé àwọn bandits ṣọ́nlẹ̀ ti padà pé?
Mi ì tí gbọ́ anything. Mo ti pe gbogbo nọ́mbà ẹ̀, kò lọ náà. Kò lọ, kò sẹ́ni kankan tó pè mí. Mi tẹ́ mọ́kàn tí mo fẹ́ ṣe báyìí mọ́.
Kò pè mí.
Ó ti sún mi.
Okay, kò sí wàhálà. Tí wọ́n yẹn lọ sí máa dé police station. Then after that, máa bá yín.
Okay.
Ah, ah, ìwọ Ọlọ́run.
Ẹ o, ẹ àwọn ṣé wọ́n bojú ni àtàlẹ́dàmọ̀ nu wọn? Ṣé wọ́n bojú ni? Wọ́n bojú ni? Ah, ṣe ti dá. Ẹ wọ́n lọ́wọ́n ẹ̀gbọ́n mi, ẹ ṣé wo ìyáàfin yìí ṣáà ní pọ̀lọ́pàá báyìí. Ẹ pọlọ́pàá, jẹ́ ká pọlọ́pàá. Táwọn ọba tí pè wọlé, táwọn nọ́mbà tiẹ̀ náà lọ, jẹ́ ká pọlọ́pàá.
Kí ló
Bó o ṣe fine tó, tó rẹwà tó, àwọn local makeup tó fi máa ń bàjẹ́ iná nìkan. Mo still ṣé dandan ni kó o apply àwọn local makeup yìí ni?
Dákun, kí ni ń jẹ́ local? Ṣé wọ́n mọ̀ wípé ẹ̀gbà ni lọ́gọ̀ ẹ̀gùn ni? Sòsì rere tó ń wò ó ní lógo ẹ̀sìn. Sórí gbogbo dọ́ọ̀tì tí ń bẹ lójú mi àti makeup tí ń bẹ lókè ojú mi yìí, òun mo fi ń jẹ́ Àjíkẹ́ spere. Bí ọ̀bà sí ń bẹ̀, kò sí nǹkan tí ń jẹ́ spere. Gbogbo ẹ̀ náà lórí tó nífẹ̀ẹ́ sí ńgbà tó wá bá mi lọ́wọ́ dé.
Àjíkẹ́ spere.
Handset rẹ ní gbọ̀nmọ́ mi lẹ́sẹ̀. Ta ni tó ń pè ọ́?
Fóònù gbọ̀n. Ah, locality ẹ kò ń ṣe tìlú. So o tún lè sọ pé phone vibrate.
Phone vibrate ní jẹ́ bẹ́ẹ̀.
Hello ìyàwó ẹ̀. Mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Reason nìyẹn tí mi ò fi lè wálé. Ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wà. Àwọn ọmọ mi ń kọ́, ṣo tí kó wọn lọ sí school? Èmi náà tún update ẹ tó bá ṣe lọ. All right, bye.
Sórí ara orí burúkú tó máa ń ṣe nù o. Ara orí burúkú tó máa ń bá mi ṣe nù o. Tí wọ́n fẹ́ràn sí. Ẹ́ kí ni mo gbọ́dọ̀ dáadáa sí? Mo wà lórí ìjókòó. Ó sì tún pè ìyálé mi lẹ́gbẹ̀ẹ́ mi. Kí ni mo ṣe ọ́ lọ?
Ìyálé ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyálé mi.
Ṣé mo ti fẹ́ ẹ ni?
Ah, ṣé o ti fẹ́ mi ni? Dákun, irú ọ̀rọ̀ burúkú wo ló sọ ọ́n? Ẹ́ ọ̀dà nísìn ó wà mọ̀mọ́ mi ká mọ́jọ márèjì. Èmi ò ṣe sáìsì kí o, ó fẹ́ mi ní oṣù lọ́kà ni. Àbẹ̀wò lórí burúkú òsì gan. Ẹ́ olúwa rẹ̀ jókòó síbi, olúwa rẹ̀ mọ̀ fẹ̀yìn ṣe mọ̀ fara ṣe fún ọ, ó sì mọ̀ sòsì. Ẹ́ kí ni mo ṣe ọ́ náà? Ah, kí ni ọ lè sọ̀rọ̀ ẹni? Kí ló dé, kí ló dé wá wò mí? Ó ti bínú. Ẹ dákun, má bínú, kí ni sí ọ? Sàmù pé mo nífẹ̀ẹ́ rẹ ni. Mo sì ń sọ̀rọ̀ báwọn láti mo wà lórí ìjókòó tó sì ń pè ìyáálé mi. Kìnìún kan àwọn ọmọ ń kọ́ kò dáa báwọn náà, mo mọ̀ sí bẹ́ẹ̀ náà. Èmi náà ní feelings ní sí ọ. Ẹ yá, má bínú ọkọ mi. Sàmìjẹ. Sàmìjẹ. Bẹ́ẹ̀ bá sàmìjẹ ń sàjẹ o. Ọkọ mi, ọkọ Àjíkẹ́ ṣeré. Àwọn ọmọ. Kí ni sí ọ náà? Ẹ́ ebi ń pa. Ọ̀yá jẹ́ ń bọ̀ lọ́gbọ̀n oúnjẹ rẹ wá. Mo ti ro kà àtẹ̀gùn sí ilẹ̀ mẹ́wàá. Tó jẹ. Àmọ́ tí n bá ti lọ, mọ̀ pé o. Mọ̀ pé o, mọ̀ sòsì o, mọ̀ tún dánú bí mi o. Ọkọ mi, ọkọ Àjíkẹ́ ṣeré.
Ẹ̀gbọ́n mi.
Kò tiẹ̀ pè mí.
Wọ́n ti pè mí.
Wallahi network ne wallahi. Saya saya da Allah. Magana kasa ko magana kuɗi ne. In ba kuɗi a cikin ba na so ba magana. Kana ji ko? To, na ji sai an jima za mu kira. Ina waya? Kawo waya. Kawo. Kawo. Eh, kai ka kira gida. Call on for your family.
Àbí ṣé olè làwọn tó jọ̀gá gbé ni àbí gbọmọgbọmọ ni wọ́n?
Àwọn tó jọ̀gá gbé, àwọn ló máa ń pè ní bandit.
Bandit.
Ṣòro tó bá ti gbéyàn, wọ́n máa béèrè owó lọ́wọ́ àwọn fámìlì onítọ̀hún wípé àwọn fẹ́ iye báyìí. Tí wọn ò bá ti rí san, ìyẹn lọ nìyẹn o.
Ṣé òṣìṣẹ́ ìjọba làwọn náà ni?
No, òṣìṣẹ́ inú ilé. Mi mọ. Hello.
Hello, driver.
Ah, ọ̀gá.
Yeah, èmi ni, èmi ọ̀gá ni, ọ̀gá ni. Yeah, where's my wife?
Wọ́n máa wà ní living room, ẹ yẹ kí n lọ bá wọn.
Ẹ ló máa ń gbé fóònù fún un. Máa bẹ̀rẹ̀ ibi tí mo wà, ló máa ń gbé fóònù fún ìyàwó.
Ẹ mo ti lọ báyìí sà.
Iṣẹ́ orí, iṣẹ́ orí.
Ẹ mo ti wọlé sà.
Hello, ọkọ mi.
Hello there. Hello, hello, yeah. Yeah, ibi ni látànà ẹ tó ti táwọn ọ̀gá tí mú mi lọ yẹn. They now said they want money. They want 300 million.
300 million. Ha! Dáràn. Ibo la ti fẹ́ rí 300 million báyìí?
Ẹ bọ́ bá ṣe fẹ́ rí àbá.
Kai kawo wayar Allah.
Hey, kí Yorùbá wa. Hello, madam.
Hello.
Ẹ farabalẹ̀ náà, ẹ farabalẹ̀. À. Àwa làwa ń sọ̀rọ̀. Ẹ ṣe dáadáa, kẹ́ bá lè rí dáadáa.
Dẹ̀rí, dẹ̀rí.
Tẹ́ bá ti fún wa 100 million, a máa pọkọ yín dànù.
Ha! Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ ọkọ mi, 100 million náà ṣe pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà lè bá wa reduce ẹ ní, ẹ jọ̀ọ́, àlówó. Ẹ no sà, mo ní bíi 10 million ńkọ́? Ah.
Gbogbo ohun tẹ́ ń sọ yẹn mi ò ráyè. Ẹ ṣe máa bá mi sọ, ok, ó yá, mo fún yín one hour. Tó bá ti kọjá one hour yẹn, ẹsẹ̀ mẹ́ngàn. Ọ̀gbẹ́ni, mi ò ráyè ẹjọ́ jàre.
Hello? Ah!
Pé wọ́n padà jẹun, pé wọ́n padà bá.
Private number ló fi pè mí, lè pe nọ́mbà yẹn padà.
Ìwọ náà send 100 million sí wọn, transfer sí wọn. Ṣé o sọ pé òun 100 million tó lè transfer ni?
Àdúró náà, irú ọ̀rọ̀ wo lẹ máa ń sọ? Why are you so insensitive? Ibo mo ti fẹ́ rí 100 million tí mo fẹ́ transfer? Ṣé mi àtọkọ mi jọ ń lo account kan? Tó bá dẹ̀ dùn yín jù, ẹ̀yin ẹ̀ ṣe bá transfer ẹ̀, ṣe bá burú ẹ̀ lẹ́jẹ̀.
Ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú o. Ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú. Tó bá ti 100 million tó bá transfer sí wọn ni kò transfer sí wọn.
Ẹ wo, ẹ jẹ́ kí n gbọ́ràn jàre.
Kí ló dé? Wàá dẹ̀ máa sọ̀rọ̀ síbi ṣàkàṣàkà. Báyọ̀ wàá tún lọ àwọn òyìnbó ńláńlá. Ìyá ọkọ ẹni mo jẹ́. Tí ìbá tẹ̀ gbé ìbọn gbọ́ díẹ̀.
Ìyá ọkọ òṣìwò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's okay.
Níbàjẹ́ òṣì.
Ẹ ṣé.
Mo fẹ́ gbọ́ mi ti rí.
Ẹ̀yin lẹ mọ̀.
Ṣé ẹ gbọ́? Ẹ bóyá fún mi lésì.
No, stop saying now. Tó bá fẹ́ létí ìwọ dákẹ́ now.
Kí n dákẹ́ fún.
Ṣé kò tó kàn ní sìn?
Ti gbọ́. Ah!
Bullet yìí ṣé ló kàn? Àbí kọ́ rẹ̀ mi jáde kúrò bí tó wà yẹn? Ẹ̀dẹ̀ bára yín argue ẹ̀ argue. Jọ jàre, bí èló ló ti rí sìn?
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn kọ̀ wá síbí báyìí, wọn ò mọ̀jú kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa béèrè oúnjẹ, wọn ò mọ̀jú yẹn lọ. Wọn ò ní make any move lórí ọ̀rọ̀ owó yìí. Kọ́ máa sọ̀rọ̀ ni, kọ́ máa sọ̀rọ̀ ni.
Ṣé ń gbọ́? Ṣé èmi ní fún lọ́rọ̀ o, èmi ní fún lọ́rọ̀. Ṣé ń gbọ́? Èmi máa èmi béèrè jẹ, ṣé máa wà ní ilé mi ní jẹun? Ẹ dá mi lóhùn.
Ṣé dandan ni kò dá lóhùn ni? Ṣé dandan ni kò dá? Ṣé sì tí mo béèrè nìyẹn? Mo béèrè pé èló ló wà nílẹ̀, ẹjọ́ ń sọ̀rọ̀ oúnjẹ. Kí ló ń ṣe ẹ̀ náà tó ń jẹ́ bàjẹ́ báyìí náà? Ó jẹ́ ṣe sùúrù náà. Jọ.
jẹunkoku.com.
Ṣé ń gbọ́?
Ẹ dẹ̀ respect me people.
Ṣé ń gbọ́?
Ẹ dẹ̀ bọ̀wọ̀ fún mi.
Èmi ní jẹuncook.com.
Ẹ wo, ẹ wo, ẹjọ́ wọn ti pọ̀ jù bó ṣe máa ń ṣe ni.
Mo gbọ́ yẹn o, dot com.
I'm so used to that.
Ó dà, ó kí ó láìpẹ́ oúnjẹ ó ti dà. Ẹ bọ̀wọ̀ fún mi o, ẹ ṣọ́ra yín o. Mélòó ló ní wà lẹ̀?
No, àtìgbà tí mo ti máa bí ni mo kàn ń ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni. I've been pressing buttons, calling people. Ẹ wo, pẹ̀lú owó tó wà lọ́wọ́ mi, pẹ̀lú ẹni èyí tọ́rẹ́ mi fẹ́ yá mi, everything kò ju ₦10 million.
Ah ah.
Kí ló wá yín lẹ́nu?
10 million.
Kí ni?
Ìwọ ọmọbìnrin yóò jọ ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú síbi tó wà.
Ẹ gbẹ́ jọjọjọjọ.
Ìwọ 10 million ìwọ rí láti jọ ìjọ yìí.
Gbẹgbẹgbẹ jọjọ jẹjẹ gbọ́rọ̀ jọ.
Ọ̀ ìkà ni ẹ́.
Gbọ́rọ̀ jàre.
Gbogbo ìtàn kó fún ẹ̀yìn kan. Gbogbo ìtàn kó fún ẹ̀yìn kan.
Kí ni ìwọ rí filẹ̀? Kí ni ìwọ rí filẹ̀?
Ó yà mí lẹ́nu. Ah ah.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ gbàgbé gbogbo drama yẹn, kò yẹ. 10 million yẹn ó sì kéré o. At least àwọn tó ń béèrè 100 million, tá bá tiẹ̀ máa rí, ó yẹ ká rí close to 40, 60 million naira.
Ah. Hey, ibo la ti fẹ́ rí yẹn sí?
Ah, a gbọ́dọ̀ wá ní torí àwọn pípín yẹn wọ́n yá wèrè gan o.
Àwọn people ya wèrè gan, they can do and undo. Bọ́ọ̀rẹ́ mi ṣe wà yẹn sí báyìí, olómọ kan tójú ẹ̀ rí. Olómọ kan tójú ẹ̀ rí. Ṣé kò sí bí account kan tẹ̀jọ́ ń ràn tó yẹ pé bí owó ńlá kan wà nù ẹ̀ ta lè gbà jáde ni?
Uncle Kunle, ṣe bẹ́ẹ̀ yín wà learned now. Tá bá tiẹ̀ ní joint account kankan tó bá ti require large funds, but most of the time ó máa sọ pé both signatories ni. Ó sì máa require signature òun náà.
It's true, it's true pé tẹ́yìn méjèèjì ẹ gbọ́dọ̀ sign sí kó tó jáde. Ah,
Ẹ̀yin náà kan, èló lẹ lè raise fún wa? Ẹ ṣáà mọ̀ ọ̀rẹ́ tẹ́ni tó bá ti bọ́ta báyìí, ó máa fún yín lówó yín padà, ó dá mi lójú.
Èmi náà ti ń ro 1 plus 2 papọ̀. Ó yẹ kí n lè ní access sí àwọn loan kan. At least tí n bá lè rí bí àbí 20, 30. Tá bá add ẹ̀ mọ́ 10 million something.
Yes.
Then tí bá tún rí àwọn ọ̀rẹ́ wa míì, bí àwọn tó wà ní outside, bí wọ́n lè bá wa fi owó kún.
Bàbá ewu.
Ṣé o ti yé ẹ sọ that wait, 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 what was it? Ìwọ lórí fi ilẹ̀ gan.
I don't even understand this woman.
Ìwọ náà tẹ̀lé nǹkan kan ni.
What is her problem?
Èmi náà rí 20,000.
20,000 owó kíni?
20,000 owó kíni?
Owó
Ìwọ ló dẹ̀ máa gbóhùn yẹn lọ. Màá make sure pé ìwọ ló gbóhùn yẹn lọ síbẹ̀.
Kí ló ṣọmọ mi? Kí ló dé tó ń sunkún?
Ó sọ pé ebi ń pa òun.
Ṣe rí, ṣe kí ni mo sọ látẹ̀kan? Kò sóúnjẹ nu ilé.
But ṣé wọ́n ń gọ̀ sí everyday ni? What's your problem? Ah, tẹ́bí bá ń pa, kí ló dé tó ṣe fún Golden àbí kò fún ní Weetabix?
Ó ti fẹ́ tán, so mo wá ń dúró de go ahead.
Go ahead òṣìwò tí mo bá sí ilé kọ́ ò ní fún. Ok, bó ṣe máa ń febi pọ̀ mọ́ mi lélẹ́yìí tí mo bá sílé àbí orí ẹ̀ ò pé. Ó yá, kúrò bí báyìí.
Wá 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 wá.
Ní Golden.
Golden mọ̀ kò sóúnjẹ nu ilé, kò sí bí rice, kò sí bí àmàlà.
Àmàlà. Ṣámàlà lọmọ fẹ́ jẹ. Ìyá ẹ̀ nìkan fún ní Golden wọ́n nìkan fún lámàlà.
Baby ṣàmàlà.
Àmàlà nìkan kọ́, ẹ bẹ́ẹ̀ mọ̀.
Ṣàánú mi, má jáyé rí mi mú. Ọlọ́run, ṣàánú mi, má jáyé rí mi mú.
Wonderful.
Ọba òkè, mo bẹ̀ ọ́ o, gbà mí lágbàtàn.
Musa. Haka ne. Haka ne. Yayi duka, ka sa duka a cikin. Duka.
Ilẹ̀kùn ikú tí wọ́n ṣí sílẹ̀, bá mi tì í. Ṣí mi lójú inú.
Kai da ita ko ba za ka yi amfani da cinta ba. Wallahi na rantse da Allah ba za ka yi amfani da yarinya wallahi. Ubanka wawa shege. Sorry, doctor. Ciki. Sa cikin. Aha.
Yawwa. Yawwa.
Aha.
Na gaishe ku.
Mr. Man, tó bá ń gbọ́, you never been the same. Ìyá ẹ pé wá, ìyá ẹ ò ní pé padà. Tó bá tún wá pé padà délé, ò wà ní jẹ́yàn mọ́. Tó bá wá jẹ́yàn mọ́ yẹn, àwọn máa gbówó wa lọ́wọ́ yàrá ya ẹ̀. Tó bá dẹ̀ sanwó wa, ò ní kúrò níbí.
Musa.
Bẹ́ẹ̀ni.
Eh?
Hope this man still dey breathe.
Ba damuwa. Ba damuwa.
Confirm.
Salama. Salama Ubangiji salama.
Yawwa.
Salama lewa.
Yawwa.
Kana ji ko? Ka san magana, ka san magana abinci ne. Eh, kai ka tai ka kawo abinci, ni za mu ci da
Nígbà tí mi ò bá lè jà fúnra mi, gbè mí níjà Èdùà.
Wọ́dà.
Ooh, yeah, yeah.
Mo gbé omi lé náà bẹ́ mo wá rí fọ sẹ̀mó kékeré ó kù ibẹ̀.
Kí ni kí o ibẹ̀, kí ni kí o ibẹ̀? Nǹkan tó ń sọ yé mi. Mo ní o bá mi wo sẹ̀mó, kí ló dà bólẹ̀?
Eyeye. Ẹ̀mí ó ké yeye.
Òkè bo?
Sẹ̀mó ni ké ẹ̀sí.
Òkè sẹ̀mó kéré. Bí a kò bọ́ síta kó bá mi ra gàrí. Ẹ bá mi ra gàrí wọn kí tí máa fi ń tẹ máa fi ń bomi ṣan fún mi yẹn, kó bá mi tẹ́ sí.
Hello, what's happening here? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Mo gbómi lé náà, mo fẹ́ jì sẹ̀mó. Ó wà ké.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún. Sẹ̀mó òṣìwò. Ah, dúró ná, ṣẹ́ni tó ń sọ salary ẹ̀ lélẹ̀? Iṣẹ́ ti sún ẹ̀ níbí báyìí.
So kí gangan ni problem?
Ìyá Fèyí, ṣé mi tún ní jẹun ni?
Ẹjọ́ ẹjọ́, mi ò bá yín wí. Dúró ná, sẹ̀mó tó fẹ́ lọ rò yẹn gangan gan, títorí ta la ṣe rà?
Fìyìn fún Olúwa.
So ṣé Fìyìn ló jókòó? So what are you saying? Ìgbà wo lẹ́tẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ètò yìí tó sọ anything fún mi? Are you okay?
Ìyá Fèyí, Ìyá Fèyí, ṣé kò sí? Ṣé mi ò ní jẹun ni? Àti ìjẹta tí mo ti dénú ilé, oúnjẹ gidi wo ló gbé fún mi? Àwọn ọmọ òṣì tó gbé sínú ilé kan fún mi two slices of bread. Kí mo fẹ́ fi ṣe? Bó ló fẹ́ ká lára mi? Ṣé bí mo ṣe débi ìbàlẹ̀ ilé mo ti ń rù? Ṣé jẹ́ kí n jẹun? Ayé ò le tó yìí. Àbí kí ló dé, kí ló dé, kí ló dé? Ogun àdúrú kó bá fẹ́ fún mi lóúnjẹ tó ojú ẹ̀ máa le. Jẹ́ kí n jẹun.
Ó mà ṣe o. Ẹ dẹ̀ sọ wípé bọ̀dá yín lẹni tó kidnap?
Ẹ kò kú. Bọ̀dá mi ò kú.
Mo tiẹ̀ mọ̀ pé ẹ láìkan oúnjẹ, ẹ máa jẹun. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀ pé ẹ kì í jẹun díẹ̀. So mi ò fẹ́ tẹ́ bá ń jẹun tó pọ̀ yẹn, ó máa rí ru mí nínú pẹ̀lú gbogbo situation tó wà nígbà. Ṣó tẹ̀ yẹ kẹ́ máa jẹun ni? Ṣé rí ibi tí mò ń jẹun ni?
Ìyá Fèyí, wo kí n jẹun púpọ̀. Àtìgbà tí mo ti mọ ò kí n jẹun. Tó bá ti mu tíì láàárọ̀, ó ti tán.
Ojú gbà mí ti fún yín. Ẹ ṣé tẹ́ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí? Ó máa better kí n fún yín lówó kẹ́ wá lọ jẹun lé. How about that?
Ẹ̀yin tí bá dé páàkì máa jẹun, alámàlà kan wà níbi páàkì yẹn. Máa jẹun, yá kó fún mi bí 50,000, bá mi transfer ẹ̀, mú lè gbà.
Ẹ bẹ́ẹ̀ mọ̀, èmi rò pé 100,000 gan ló máa tó yín, 50 yẹn kéré, abẹ́ èrò bẹ́ẹ̀ ni.
100 náà dà.
Good. Jọ change mi wo ló kù lọ́wọ́ ẹ̀?
Ó kù 2,000.
Very perfect. Nga. So ẹ fi 1,000
Èmi ló fẹ́ kó 2,000 fún? Ìyá Fèyí, 2,000.
Ẹ fẹ́ àbí?
Tí bá wà nídìí ọjà mi láti jẹta, ṣe wàá wá kó 2,000 fún mi? Kówó wá kówó sórí orí tirẹ̀ burú ni. Ìyá Fèyí, 2,000. Ọmọ tí mò ń lọ ni.
Ẹ wá ẹ̀gbọ́n yín, ẹ̀ ń jẹun.
Èmi 2,000. Tí bá wà ní sọ̀ mi láti jẹta, mo mọ iye tí máa pa. Ó wá kó 2,000 lé mi lọ́wọ́. Kémi wọ mọ́tò bẹ́ẹ̀ kí n jẹun bẹ́ẹ̀.
Lówó tẹ̀ bá fẹ́ o.
Ọlọ́run á dáríjì ẹ̀.
Á dáríjì ẹ̀yin náà.
Ah ah, 2,000.
Ah, my How are you?
2,000. Kò sí problem.
Come and hug mommy. How are you?
Ẹ pẹ̀lẹ́.
Yes, how are you, baby? How was school?
Ìyá Fèyí fún mi 2,000. Bọ̀dá mi.
Yes, baby.
Ọlọ́run aṣọ yín dé láyọ̀ àtàlàáfíà. Ẹ kúkú ní kú síbi tẹwà.
Oh, but I've told you, I told you Daddy traveled.
Agbára Ọlọ́run.
Guess what, Fẹ́yìn? Daddy said that when he's coming, he's going to buy you your tie. Are you happy? So let's go inside so you can freshen up and wait for your.
Fìyìn, you don't know how to greet? Eh? Pàtó yẹ pé Coco Puffs àti kíní ló fún ẹ mu kò jẹ́ ọlọ́gbọ́n. Rádaràda, 2,000. Láti ibà ìdí bus stop gan máa gbọ́kadà. Àǹtí mi. O, òun náà ti kó ń bẹ́ẹ̀ ń tèmi. Ah, mi ò délé o, mo wà ládùúgbò wọn tí mo ti ń gbẹ́nu sí o. Ah, gbé fún ni mò ń mu. Oh, àǹtí mi, tí mo bá rówó ra bọ́tù, màá ṣáà rówó ra àwọn kéékèèké. Olórí burúkú ni. Mo wà kíyàn wà léèyàn láti jẹta. Kíyàn máa jẹun gidi. Tẹ bá rí bí mo ti rù, kí ló ṣẹlẹ̀? Wàá máa fún mi slice bread méjì. Ah, mo jọmọ tó wọ, mo jọmọ ọmọ nursery school ni. A máa sọ mi pé ó dago 6 kí n tó jẹun. Tí má tún jẹ tago 6 yẹn tán, kò sí talágo 10 o. Ṣé mo sọ fún un pé mo ń wash weight mi ni? Èmi ti kó ń bẹ̀ o. Èmi ti kó ń bẹ̀. Kí ló tẹ̀ ṣe àṣọfọ́? Ṣáà ń ṣọ̀fọ̀ ni, ṣèbọn kidnap ẹ̀gbọ́n mi ni. Kò ṣàyè pé ó kú. Èwa ni ká máa kárí bọnú, ká máa bá ti gbé oúnjẹ sórí tẹ́gbà wọlé ló máa kárí bọnú ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n á tún ní mò ń lọ tán. Kẹ máa ìmájò máa fún kó fún mi, kó ní kó fún mi lówó mọ́tò. Wọ́n á fún mi 2,000. 2,000. Èmi tó yẹ pé tó bá yẹ pé mo wà ní ṣọ́ọ̀bù mi, mo mọ etí máa pa. Ó ya wèrè o. Tó bá rò pé ẹ̀gbọ́n mi kú tọ̀hún lòun lo gbogbo àwọn ogún tẹ́gbọ́n mi kólẹ̀. Ó parọ́ tọrọ ẹ̀ ni o. Ó parọ́ tọrọ ẹ̀ ni o. Ṣùgbọ́n ọmọ kan ló sì wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀jọ́ ọmọ yẹn náà lọ. Ah, ibi tí ìyá ti máa jẹ́ nìyẹn, yẹn fi sílẹ̀, ẹ fi sílẹ̀, àǹtí mi ẹ fi sílẹ̀. Ṣùgbọ́n lòun ya wèrè ni. Lòṣì. Ah, kí ló dé? Òun nìkan ló máa kọ́kọ́ kidnap ọkọ ẹ̀ ni.
Sọ́ni kan ló máa kọ́kọ́ kidnap ọkọ ẹ̀ ní àbí èlò ló ti sọ. Ẹ mo ti gbọ́, tí n bá ti gbẹ́nu sí tán màá máa bọ̀. Ẹ jẹ́ kára mi kọ́kọ́ calm down nà. Ara mi ò sí calm down. Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Tí n bá ti kó òǹbí màá máa bọ̀ lọ́dọ̀ yín. Kí ló dé? Ẹ bẹ́ ṣe lówó tó ìyá ọkọ ẹ fẹ́ kò lé ẹ, ó fún mi ní 2,000. Ah, kò bàjẹ́ fẹ́mi náà.
Ẹ dákun, ẹ má bínú. Mo fẹ́ bi yín ní nǹkan kan ni.
Kí ni o?
Kí ni? Wò lójú. Mo bá ọ sọ̀rọ̀. Ẹ má bínú jàre. Mo gbọ́ tẹ ní kidnap, kidnap, kidnap. Ṣé bàbá olówó Ọlábọ̀dé tí ń bẹ ní àdúgbò wa yẹn lẹ sọ̀rọ̀ pa ẹ̀? Ṣé ẹ mọ̀ wọ́n rí ni?
Ah ah, èmi làbúrò wọn, èmi mo àwọn ọlọ́fọyàn, àwọn ọlọ́gbọ́n mo gbọ́yàn lẹ́nu wọn ni. Èmi lọ́bílé wọn.
Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni o. Ṣé lóòótọ́?
Wọ́n fi ọyàn lẹ́ẹ̀bá mi mo gbà. Ẹ tó ẹ gbọ́ lọ́ràn lára mi tí mo wá ń fẹnu já sí, mo wá ń fẹnu gbèsè lọ́dọ̀ yín. Ẹ̀gbọ́n mi láhùn láhùn. Jẹ́ kí n máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn ni.
Ntọ́ ni. Mo sì mọ̀ pé ìyàwó rẹ̀ ni.
Olórí ibú ni.
Olórí ibú ni. Ṣé ìyàwó rẹ̀ tẹ̀ ń sọ? Mo kórìíra rẹ̀ bíi.
Ẹ̀yin náà kórìíra rẹ̀.
Mo hate rẹ̀.
Eré.
Dákun, kí ni o?
Ṣé o sọ reason tó fi hate ẹ̀ fáwọn? Tó o bá lè sọ, àwa mọ̀.
Dákun o, ẹlẹ́nu gbọ́rọ̀. Kí ni o? Kí nìdí?
Mo parọ́ ni.
Oníranù.
Ẹ̀yin náà mọ̀.
Ó ti mọ̀ dá sí ọ̀tún kan. Mo mọ̀, olórí burúkú ni. Mo mọ̀.
Tó bá ń kọjá nígbà ṣó máa ń kí yín?
Àbí àwọn alábẹ̀dẹ̀ kan, olórí burúkú ni.
Ṣe dá ọmọ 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 ìran kẹràn.
Sẹ́ẹ̀rì, ó tẹ̀ tí wá dá báyìí. Ẹ jẹ́ ń gba nọ́mbà yín. Ọ̀rọ̀ sì pọ̀. Ẹ tẹ nọ́mbà yín síbẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ.
Ah, bẹ́ẹ̀ ni. Ah, kí lẹ sọ?
Àbọ̀ mo bó ṣe gbọ́kọ̀ ẹ̀ ni.
Kékeré nù.
Kékeré ni.
Ẹ fi nọ́mbà yín sílẹ̀ tẹ́ sí. Olórí burúkú.
Ẹ tètè pè mí o. Ṣẹ gbọ́, ẹ tètè pè mí. Ṣe nọ́mbà mi ni.
Kí lorúkọ yín?
Olórí burúkú làwọn boys yìí, wọ́n bí mo ṣe dàbí wèrè. Wọ́n jẹ́ kí n pè. I dey that place where you talk now. I dey go like this, the road go down like this, but I park for one place wey be say e get one road wey link to the other side.
Hey, I don see you, I don see you. I don see your car.
Ah, car no stay there again.
Just go straight down. You will see one turning by your left. Enter the road.
Okay. Straight down. Then I go turn left.
Enter that road by your left.
Okay. Thank you.
Yes.
Yeah, bros, I don enter that place where you say make I enter. I don dey come straight. Okay. Okay. Ah, you say make I come on, do. Okay. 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 Okay, I don okay. Okay, no problem, sir. Ah, kò ní nípa pa náà sódà àbí ṣe ká pa náà àbí kò tẹ̀ yé.
Má pa náà o. Ibo ló ní ká gbé sí?
Ṣáàjà gbé síbi kan.
Ẹ̀gbọ́n mi kọ́.
Ah, ó tó bá mi, jẹ́ pé padà. Jẹ́ pé padà torí Ọlọ́run. Ọlọ́run máa ṣàánú wa báyìí o. Hello, uncle. Bros, daddy, my friend, See my friend. Ah, ah, abeg.
Kí ló sọ?
On no ma shoot you. I go be my friend. Where you go see am? Hey.
Ọ̀nà tẹ́ gbà wọlé yẹn gangan gangan gangan, bẹ́ẹ̀ ṣe ń tọ́bọ̀ yẹn, yẹn máa tọ́bọ̀ bẹ́ẹ̀ máa pàdé ọkọ yín bẹ́ẹ̀.
Okay.
Bólú la máa gbé ti gbé.
Ó máa mú mọ̀, ó máa mọ̀ bó ṣe máa gbé nǹkan bí. Ó ní ká pàdé pa máa rí, pa máa rí. Ibi tẹ̀ ń bà mí báyìí àti ẹ̀ ti drive gan-an. Ah, ṣáà bàbá ìwé gbé gbé kó má tẹ̀ lójú sí wa lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ṣọlá máa rí lọ́nà ni.
Òun náà máa rí lọ́nà kan tó sọ nìyẹn.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kangi oko láàmú tààrù èyí tí mo ṣe kọ́kàn lá o. Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ yìí parẹ́, bó sùnmọ̀rì bá yọ yóò parẹ́. Allahu Akbar.
Rẹ̀mílẹ́kùn ti kú.
Tó bá jẹ́ pọ̀ wà nú ẹgbẹ́ ẹlẹ́yẹ.
Fọ́lẹ̀.
Wò ó, àwọn wáyé bẹ́ẹ̀. Èèyàn ò ní mọ̀gbà tó wọn bára àwọn bẹ̀.
Èmi apàjẹ́ pọ̀ṣọ́, mo pàyà tó jàjẹ́, bàbàbà tó jóṣó, mo pa ọmọ wọn èmèrè alákìsà kẹkùn lè tó wọn sùn lágbolé wọn. Igbe ẹkún sọ lágbolé yín, kò sí bó ti fẹ́ ṣe.
Ìyá jílẹ̀ kí n kú.
Ẹ̀yà ara ló ọjọ́. Kúta, ẹlẹ́rìí ìtọ́ ọjọ́ wò yìí, ọjọ́ máa bíra rẹ̀.
Mo fẹ́ jẹun.
Ọmọ ọjọ́ kò ní. Ọmọ ọjọ́ kò ní. Kúta, ọjọ́ máa bíra rẹ̀.
Bíbélì sọ fún wa, ó ní ká máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ó ní tá bá dẹ̀ tún gbàdúrà, ó ní ká máa ṣọ́ra. À ń gbàdúrà, ṣùgbọ́n à ṣọ́ra.
Àmọ́ àwọn kankan ń ṣẹlẹ̀ ní ìlú yìí tí ò dá o, a sì gbọ́dọ̀ wá àtúnṣe sí.
Igbe ara làrá ké wọlé gbìnrín àjìjà, àwọn eléyìí ikú kan.
Nínú ìwádìí mi, ọkùnrin òun lẹni tí ń ṣiṣẹ́ láàbí ọ̀hún.
Ṣé lomi ayé ọ̀tàràrà omi àwọn àgbààgbà Ifẹ̀.
Ìjìjà ó pọ̀ mọ́ alára méjèèje.
Ẹ lẹ́ gbọ́ pé Àdùkẹ́ mú bí ẹlẹ́ tó ti ń kà ní. Ó sì ti kàkàkà, ó dákọ̀ yín mọ́.
Rárá o, ẹnìkankan wo ọ̀lẹ́yẹ.
Àwọn ìyá ọmọ dáhùn.
Bàbá yín ti dáhùn, ebe mi mọ̀já yín bọ́.
Bọ́lẹ̀ dìjà kó dìjà, ọ̀rọ̀ ń yàbọ̀ ni kò ní sọ̀rọ̀ ẹnì kan bọ́ alájọ́ lọ.
Gbogbo ẹ̀yin obìnrin òru pátápátá oníwà bàjẹ́. Ẹ kú àlejò mi, èmi gangan lọkùnrin òru. Ọkùnrin òru gbòde.
Ilẹ̀kùn ikú tí wọ́n ṣí sílẹ̀ bá mi tì í. Ṣí mi lójú inú kí n bá lè mẹ́ni tó yẹ ṣọ́ra fún. Kò bá kíyèsára, ìfura ṣòun ló.
Ẹ kú jókòó, ẹ kú jókòó. Ẹ madam, dókítà bóyá ẹbí sáwọn.
Ayé Ẹni tó máa ṣe palára fún mi máa jẹ́ kí.
Madam.
Doctor.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé.
Pẹ̀lú gbogbo ìgbìyànjú tá a ṣe, tá a dẹ̀ yẹ àlàáfíà ara ọkọ yín wò, a rí i pé àwọn tán gbé ọkọ yín, wọ́n ti ṣe wọ́n ní ṣùtá lóríṣiríṣi. Wọ́n ti fún wọn ní àwọn abẹ́rẹ́ oríṣiríṣi, àwọn oògùn oríṣiríṣi tó ti bà àwọn àgọ́ ara wọn jẹ́, pàápàá jùlọ àwọn iṣan tó lè mú kí wọ́n wà òkè. Bọ́n ṣe wà yẹn, orí wheelchair ló máa lo ìgbésí ayé wọn tó. And tẹ bá kàn ń gbé wọn kákàkiri wípé ẹ ń lọ sígbà, ẹ ń lọ sáwo, wípé bóyá wọ́n máa rí ìwòsàn, ẹ kàn máa máa waste owó yín. The only thing that is there ni pé miracle Ọlọ́run nìkan ló lè wò wọ́n sàn. Ìyẹn miracle yẹn ló lè jẹ́ kán ní àlàáfíà. Ṣe mọ̀ pé dókítà làwa, a kì í sọ Ọlọ́run. Àwa lè sọ pé kò ṣeé ṣe kọ́lọ́run sọ pé òun fẹ́ jẹ́wọ́ agbára òun. But for we doctors, ìgbìyànjú tiwa láti ṣe yẹn. But Ọlọ́run ó tóbi jù bẹ́ẹ̀ lọ, miracle lè ṣẹlẹ̀ o. But ìmọ̀ràn mi fún yín, ẹ má gbé wọn káàkiri mọ́. Ẹ jẹ́ kán rọra wà ní orí wheelchair, kán sì máa lo ayé wọn níbẹ̀.
Wípé wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa máa ṣe nǹkan yẹn, ẹ mọ́kàn kúrò níbẹ̀, ìyẹn ò lè ṣeé ṣe mọ́.
Doctor, tí bá gbọ́ ìyẹn dáadáa, nǹkan tá ẹ̀ ń try láti sọ fún mi sí ni wípé ọkọ mi ò ní lè rìn mọ́, kò dẹ̀ ní lè sọ̀rọ̀.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, result tá a carry out lára wọn ló sọ bẹ́ẹ̀.
Tí wọ́n ṣí sílẹ̀ bá mi.
Ọpẹ́yẹmí, ọmọ onílà méjì yọmúṣẹyẹ ní ìṣídàbẹ̀jì ọba. Àjànìwà ìṣọmọ odò ṣídà gbọgbọrọ irọ́ òkè ìdásà bọ́jọ́ kángun sí.
Àìbá ọjọ́ nǹkan ayọ̀ ẹlẹ́ẹ̀lẹ́ kì í ṣọjọ́ ẹkún. Bó tẹ̀ jẹ́ pé àfẹ́rẹ́ aníṣe lọ́kà àjẹrà wa lọ́mọ ni. Ọmọ ń rèé lẹ́ni tó di nǹkan ayọ̀, tó di nǹkan ìdùnnú yìí. Wá wò ó, bó tẹ̀ jẹ́ pé mi ò lówó lọ́wọ́, ebi ò pa mi o. Bó ayé tẹ́ ṣe ò jẹ́, mo fẹ́ kí ìrù díẹ̀ jẹ́. Ìrù díẹ̀ ló wá wò lọ́kàn yìí o. Ayé tèmi ò jẹ́, tí wo ò jẹ́, mo fẹ́ yẹ kó jẹ́. Exposure tèmi àti ẹ ò ní, mo fẹ́ jẹ́ kó ní. Kọjọ́ ọ̀la ẹ̀ kó túbà kó túṣẹ, kára dẹ̀, kára má fi gbà kankan ní.
Ó yé mi.
Ìdí nìyẹn tí mo fi mú nǹkan méjì tí mo fi ní kó lọ kàwé ńlùú ọba. Mo talẹ̀, mo ta mọ́tò, àmọ́ kò tó nǹkan tọ́jọ́ ọ̀la ọmọ ẹ máa wí. Á tọ́jú wa, á jẹun ọmọ, òun náà jẹun wa, á gbádùn ẹ̀, òun náà gbádùn wa. Ṣé wàá rí i pé kì í ṣọjọ́ ẹkún?
Ó yé mi, ṣùgbọ́n Ọpẹ́yẹmí ni mo fi ṣèkejì ara.
Láyé tẹkinọ́lọ́jì tó bá tajú pa, wàá máa wọ Ọpẹ́yẹmí bẹ́ẹ̀ ní wò lẹ́gbẹ̀ẹ́ báyìí ni.
Èwo tún ni tẹkinọ́lọ́jì?
Ìta ìbá ṣòun rìvásì sẹ́yìn ni. Lẹ́wọ̀n náà Ọpẹ́yẹmí ò ṣe dáadáa. Láti elementary ló ti yẹ kó máa mú yẹ bó ṣe apple bí boy sí cat á ti improve ju bí tó yẹ kó improve lọ. Tẹlifóònù báyìí, tẹlifóònù tó wà lọ́wọ́ mi táìbà ló máa lò lórí fídíò kọ̀ ẹ máa wúra yín báyìí ni.
Ọpẹ́yẹmí náà mọ̀ ń ṣe, àmọ́ mi ò mọ̀ ọ́ ṣe ni.
Ẹ wà ní kókó ẹ bá a pè náà, wàá fọgbọ́n ìṣẹ́jú wá fóònù bí ìsàlẹ̀ inú àṣoṣo ló máa lọ fi fóònù sí.
Ẹbí mi kọ́.
Ó dà bẹ́ẹ̀. Anyway, ọjọ́ ń lọ láti wà mọ́yà Ọpẹ́yẹmí.
Dákun, jẹ́ mú báàgì mi kí n sọ dédé bàálù.
Táìbà ní sùúrù. Òfin airport ti yàtọ̀. Ẹni tí ó bá ní nǹkan ṣe ń bẹ̀ kò lè débẹ̀. Bó o tẹ̀lé wa lọ náà, o ò lè ráyè sìn débi tó ló fẹ́ sìn dé. Ẹni tí ó bá ní passport kó ń lọ sí ibi tó ti máa wọkọ̀ bàálù. Èmi kan tí mò ń gbé lọ, mi ò lè wọlé. Kí n bá débi kan, kí ní kí n máa pàkọ́ yẹn lọ́ọ̀kan ni.
Ó dáa, ẹ jẹ́ sìn ín dèdè ọkọ̀.
Ẹ di ọkọ̀ dà.
Dèdè ọkọ̀.
Óyá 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 óyá.
Má worry, as soon as tó bá ṣe débẹ̀ báyìí, máa pè é. Bàbá kẹ̀, ṣé bẹ́ẹ̀ lè sọ pé time flight ọ̀ ní pẹ́ tó?
Àti mi kú yé mi. Ibi tó ń lọ à ń láti tọ́jú ẹ, wá láti ṣàdúrà fún ẹ. Ojú lásán ò mà ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ yẹ kó tọ́jú ayọ́ mi ò pẹ́ o. Bàbá, ẹ wá ti pè yín lórí fóònù pa ń bọ̀ tẹ́lẹ̀. Bàbá o.
Àlélẹ́yìn o.
Ah ah. Mo lẹ ti ń dún bẹ̀ ṣe kò lé ní àbí? Ah. Bàbá. Mo ti ń pè yín lórí fóònù pé kẹ́ ti jáde síta kí n tó débì.
Ah, ọ̀kárí.
Báwo wá ní gbogbo ẹ̀?
Ó jèrè, àlàáfíà mọ́ wa. Àlejò pọ̀. Ọ̀kárí.
Ọmọ tó ń lọ ìlú ọ̀pá ákí bàbá. Ákí bàbá, ákí bàbá.
Ọ̀kárí ọmọ dáadáa.
Ọmọ tó ń lọ ìlú òyìnbó.
Wo ọmọ lọ rèé bóyìnbó jẹun. Ọlọrí ọmọ rẹ ìkọ́ ìkéjò ìkọ́ ìkọ́bálá ẹnì kò kì í wá lóyún níbi tí ń safárá ẹnì kò kì í rí rẹ̀ níbi tí ń sèpẹ́ tiẹ̀ àbí ọ̀kárí. Olúrayé o, olúrayé o, olúrayé o. Ọ̀kárí ọmọ dáadáa àtẹ̀lé mi kálọ̀.
Tẹ̀lé bàbá. Tẹ̀lé bàbá. Ní kíákíá ni bàbá.
Tí ò rújú rárá. Ọmọ nǹkan kan kí n má bọ̀. Atẹ́wọ́gbadé lórúkọ tá a pè Ifá, Adòyìngbá lórúkọ tá a pè Sùn Ọ̀dàrà, Adàlúyọ lórúkọ tá a pè àwọn ìyá mi àgbà. Tẹrútọmọ ní mọyánni lóko, tèwétàgbà ní mẹ́fọ́ọ̀dù, orí ẹsẹ̀ òní burú ọmọdé ní àpèsìn, àfẹnikọ́tà láwùjọ ẹranko, àfẹ́ lórúkọ méjì tí jẹ́ ajé o, ajé ògún nísọ̀, owó kì wọ́n lé ajé, iyẹ̀ wọ́n lé olókun, òjò sú ẹ̀rùn yẹn kò ní kọ́ máa lákàn ọmọ fọpo tiẹ̀, ọ̀pọ̀ aṣọ ọ̀pọ̀ òjìgìjì lọ́rùn ọ̀pẹ ọ̀pẹ kẹsàn-án ọ̀tú àti ọ̀gbọ̀dọ̀ tú láéláé.
Ó ti dajẹ́ o, ajé ògún ní sọ. Bájẹ́ bá ń bẹ nígbèrè òkun, kọ́tara sàrà kó máa bọ́ gbé. Tájẹ́ bá ń bẹ nígbèrè ọ̀sà, kọ́tara sàrà kó máa bọ́ gbé. Ọmọ ajé o, olókun ọ̀sọ̀rọ̀ dayọ̀. Kó rí bẹ́ẹ̀ kó sẹ́ bí alábàálà sí àfàṣẹ sọ̀rọ̀ àbámọ́dá kò ní dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti sẹ́ bẹ́ẹ̀, kọ́sẹ̀ kọ́sẹ̀ báyìí ní tìlá kọ́sẹ̀. Èyí tí mo wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́ ìtàlágẹ́ bá dá lóṣù kì í gbà. Ó ti rí bẹ́ẹ̀, ó ti sẹ́ bẹ́ẹ̀. Wàá bẹ́ẹ̀ lògiri ta. Ọ̀tán. Ọ̀yá, bẹ̀rẹ̀ síṣẹ́ tí mo rán ọ. Iṣẹ́ rẹ ti bẹ̀rẹ̀ báyìí. Kankan báyìí lè wé iná jómọ wàràwàrà lọ́mọdé tó kọ ìsíbẹ̀ ilé ọ̀gbọ́n ọ̀gbà ní sẹ́yìn àràgbà. Àbámọ́dá kò ní dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Ọ̀yá bẹ̀rẹ̀ iṣẹ́ ti yá o.
Ẹ jẹ́ fún mi lówó, ebi ń pa mí.
Bàbá wọ̀ mí ló ti ń béèrè owó.
Ọ̀kárí, ọ̀kárí, bí ó ṣe máa ṣe nù. Wo, bí ó ṣe wáyé, bí ó ṣe máa tọrọ káàkiri nù. Ẹ fún mi lówó, ẹnikẹ́ni tó bá ti wá tọ́ bá kò báyìí tó ti fún lówó, kádà rẹ ni ìwọ máa lò. Á sì kí tẹnu ìwọ máa lò. Ṣùgbọ́n kìnìún kan wá ní o, ìwọ bẹ̀rẹ̀, ò gbọ́dọ̀ gbé dúró níbi tí ojú ó ti rí o. Àwọn tó mọ̀ ibi tá àtọ́ mọ̀ ó ti rí, ò gbọ́dọ̀ gbé dúró ńbẹ̀. Sọ́gbọ́n mi, ó gbé jìnnà rírírírírí débi pé ẹ̀dá kan tó mọ̀ ò ní fojú kàn mọ́ láéláé. Kò wá sí ìlúkìlú tó lè wà tó bá ti ń tọrọ owó báyìí, títí náwó báyìí, ànámúntọ̀gà tó ti náwó báyìí, tẹ́sí ń tọ́ bá kò tán fowó lé lọ báyìí. Bẹ́ẹ̀ lásìkò tí yóò mọ̀ búyáyá, bẹ́ẹ̀ ni yóò mọ̀ búyáyá, bẹ́ẹ̀ ló wọ́ mọ̀ yá yìn sí ọlọ́dọ̀.
Ẹ tó bá gbọ́ Yorùbá mi tó lọ́kọ̀.
Wọ́n ọmọdé yìí, wo ó mo gbólóhùn tá a pè ní ajé ògún ní sọ, ìlú wo lajé òsì? Sọ̀rọ̀ fún mi, kódà bó ṣe wáyé tó bá délẹ̀ Yíbò, èdè tí wọ́n bá ń sọ náà ni ọmọ bá ń sọ. Kódà kó délẹ̀ Haúsá, ní tí wọ́n bá ń sọ náà ni, kódà kó kúrò ní gbogbo Nàìjíríà pátápátá, kó lọ Ṣáínà, kó lọ Amẹ́ríkà, ìlúkìlú tó bá ti dé báyìí, èdè tí wọ́n bá ń sọ náà ni ọmọ bó sí lẹ́nu.
Ó dà bàbá, ẹ kí wàá ní àti gbé, ṣé a máa rù ú ni àbá máa pọ̀ sẹ́yìn?
Orí nǹkan wọn náà tó ń kéwe, wà ń pè ló, ó pè ní ìwọ pé tó bá ti pè yọ ọmọ tẹ̀lé ọ, ó yá.
Ọ̀dà ọpẹ́ jẹ́ màá lọ́lé o.
Ó kéwe, kí ni jẹ́ bẹ́ẹ̀? Kò jọ pé Yẹmí mọ́, kì í ṣe èèyàn lásán bó ṣe ń wo ìmọ̀, ó ti dòṣà. Ìránṣẹ́ ajé ló kọ rẹ̀. Tó bá ti pè pé ìránṣẹ́ ajé o, ìgbàkigbà tó bá ti pè, owó ti di ọwọ́ ẹ̀. Ní àwọn owó tí dẹ́rù bó sì ní o, àwọn dẹ́ndẹ́ múlẹ̀ owó ní owó tó gẹ́ ayáta, owó tó ní kìmí, owó tó bù áyà, tí èèmọ̀ ń ṣeré mọ̀ ni.
Ọ̀dà ìránṣẹ́ ajé mi já máa lọ. Iléyá. Bàbá máa ń tẹ̀lé mi.
Yọmọ kí ló à ń fi ń ṣeré yìí.
Ẹni tó máa ṣèpalára fún mi má jẹ́ kí n kú. Fi mí mọ̀nà Èdùà gbé mi lékè ayé. Kíbi kò jìnnà sí mi, kíbi kò jìnnà sí mi. Má jẹ́ tẹni tí kan gbè mí níjà nígbà tí mi ò bá lè jà fúnra mi. Gbè mí níjà Èdùà. Ooh, yeah, yeah.
Bóyá ẹlẹ́dàá Ọpẹ́yẹmí ló ń fìyà jẹ mí. Kò dájú pé ayé mi lè padà dá mọ́. Ọ̀run ló kù kí n máa tọrọ àforíjì fún báyìí.
Ah ah, ẹ̀yin ọmọ yìí, ẹ tí lọ ni.
Jọ̀wọ́ mi jọ̀ọ́.
Ẹ ṣẹ̀ mí.
Jọ̀ọ́.
Oh God, you guys don't get it. Ẹ ṣẹ̀ mí sẹ́, ẹ kàn need láti lọ ni.
Jọ̀ọ́, jọ̀ọ́, má bínú jọ̀ọ́. Jọ̀ọ́ jọ̀ọ́, má bínú, má bínú. Dábàá ṣe ẹ̀ ń dáríjì wá. Èmi fún àmì dáríjì mi ló bá ṣe mi ó ṣe é jọ̀ọ́ dáríjì mi. Ẹ ṣàsìkò yìí dádì jókòó yìí o, ìgbà wúlò kò yìí dáríjì mi ló bá di ìṣàrẹ òun mi ò ṣe é tó mímọ́ tó tẹ́ ẹ̀.
Ẹ dúró ná, ṣẹjọ kó cotton wool sétí ni àbí ṣé Latin ni mò ń sọ ni? Mo ní ẹ̀ṣẹ̀ mi. What is hard to understand there?
Ah.
Okay.
Àṣẹyìn ẹ dáríjì wá, ẹ jọ̀ọ́.
Ó dáa, let me break it down for you guys. Ibì kan lè ṣáà ti ń bọ̀ kẹ́ tó wá máa bá wa ṣiṣẹ́ ń bí. Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ń bí báyìí náà, tásìkò náà bá tó, ẹ máa need láti lọ náà. Àbí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni wọ́n fẹ́ máa ṣe títí láì ni? Ṣé iṣẹ́ náà nínú wọ́n fẹ́ máa ṣe títí láì? You guys need to upgrade. Torí mo ṣe ní kẹ́ máa lọ, your services are no longer needed here.
Èsì mi máa lọ sí, èsì mi máa yà sí, èsì bẹ́ẹ̀, èsì mi fẹ́ wọ̀, èsì.
Look, ẹ ṣáà rí situation tí ọkọ mi wà báyìí. So irú situation yìí, ẹ̀yin kọ́ lẹ máa lè tọ́jú ẹ̀ mọ́. I need professional hands. We'll get a professional caretaker. Caretaker ló máa lè handle ẹ̀.
Mo lè ṣe, mo lè tọ́jú ẹ̀, máa tọ́jú ẹ̀.
Pẹ̀lú bó ṣe gbogbo rubbish tó ń ṣe nulẹ̀.
Ah, má bínú, èsì mi máa yà sí.
Ó yá, ó yá, ó yá, enough.
Ó ti wọlé o.
Ó ti wọlé?
Wàláì, ó wọlé. Ọ̀gá nice o. Madam ṣèyàn gan-an. Owó oṣù 5 gbáko. Láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Ó sì fún wa lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n kí la ṣe fún un? Kí la ṣe?
Kò ti gbàgbé. Ọ̀fọ̀ yìí mo gíyàn ẹ́ ní tọ̀kínní. Òun àti arábẹ́yìn ni mo gíyàn ẹ́. Opportunity èkó wọn o. Owó dáa lé wa kọ́nà ẹ́.
Oní point.
Owó yìí à ń san ẹ̀.
Owó mẹ́nu mọ́.
Ló lẹ́mi ká lọ o. Màlá mú owó ìbẹ̀rẹ̀ yín.
Òkú á lọ tí ká lọ bẹ̀rẹ̀ okòwò ní.
Wọ́n máa ń bẹ̀rẹ̀ àgbàdo sísun. Lọ́ńdọ̀.
Ọlọ́run fún wọn lálàáfíà.
Ṣọ́ra yẹ̀ ń sìn. Nígbà tó máa ń sọ wípé nínú gbogbo nǹkan tá a bá ṣe ká máa rọjọ́ iwájú. Ó dà wípé ìwọ rò wípé ọjọ́ iwájú yẹn ó lọ far gan. Look at you now. Can you see yourself? You know, it's so funny that èmi tí mo jẹ́ sex freak, a whole speck báyìí, ni mo wá dẹni tí ọkọ mi máa máa fún mi ní timetable fún sex. Who does that? Ṣó ṣe gbọ́n ta gan ni? Mo máa máa bẹ̀bẹ̀ fún sex. Ẹ̀tọ́ mi o, lọ́wọ́ ọkọ mi. Wàá sọ fún mi pé once or twice in a week nìkan la lè ṣe é. Pẹ̀lú bó o ṣe tún wá satisfy mi tó, o tún wá láyà, o ní guts láti gbé obìnrin wá bí báyìí. You were cheating on me right under my nose. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Now look at you. Tún lọ gbóbìnrin wá náà. Jọ̀ọ́ lọ gbóbìnrin wálé. Oníranù bastard. Anyways, mo ní good news fúnra mi, mo dẹ̀ ní bad news fún ẹ. Sórí nǹkan tí mo máa ń jí ṣe yẹn, nǹkan tí mo máa ń ṣe lẹ́yìn ẹ nígbà tó lè satisfy me. It's so sweet to know that I would start doing it in your presence, right under your nose, just the way you were doing it to me. So, mo máa gbé ọkùnrin wá sínú ilé yìí tó máa wá máa satisfy mi, tó máa kì mí mọ́lẹ̀, tó máa gbò mí jìgìjìgì. Gbogbo nǹkan tí ò lè ṣe yẹn, ó máa bá ẹ ṣe ojúṣe ẹ. Tó o lè feed ojú ẹ ṣùgbọ́n. Because nǹkan tó lè ṣe náà nìyẹn, ọ̀rọ̀ o ò lè sọ mọ́, odi odi, odi arọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló pé sí ẹ lára, idiot.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, oògùn yẹn tó ń dùn mí.
Kíní ẹ̀rọ ló ń gbọ̀n. So látijọ́ yìí o ò tí ì mọ̀ kó o sọ pé fóònù ń ring àbí fóònù vibrate. Eh? Ah. Eh. Hello ma.
Hello baby. Ibo lo wà? Má bọ́n lè jọ mọ́ mi sẹ́. Má worry, kò sí nǹkan kan, má bọ́n lẹ̀. How many minutes? Ó yá nà, ara mi tí ń ṣe mí gísgís.
Ó dà mà. Mo ti ń bọ̀ báyìí mà.
Ò ń bọ̀ ń bọ̀.
Ìyàwó ọ̀gá mi ni.
Kí ni ṣe ìyàwó ọ̀gá rẹ̀?
Wọ́n pè mí fún emergency ni.
Emergency?
And mo ní láti lọ.
Kí ni ń jẹ́ emergency?
Wọ́n nídìí mi ní pàjáwìrì.
Wọ́n ní ìdí rẹ̀ ní pàjáwìrì. Dákun, ṣé ọwọ́ ń dùn àwọn ni wọ́n lè wa mọ́tò fúnra wọn ni, àbí kí ni ibo ló fẹ́ wà wọ́n lọ lóru?
Ó ṣáà rántí condition ọkọ wọn. Ẹ jẹ́ kí n tètè máa lọ, mo ní láti lọ.
Ìṣọ̀lá. Ìṣọ̀lá. Ìwọ náà wàá gò. Dákun, kí ló fẹ́ lọ ṣe fún láago yìí?
Sọ̀rọ̀ aago là ń sọ yìí ni. Ó ṣáà mọ condition ọkọ wọn.
Condition ọkọ rẹ̀? Kí ló kàn mí pẹ̀lú condition ọkọ rẹ̀? Kó pẹ̀lú mi. Ah! Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ṣé èso tí mò ń rò ní í ṣẹlẹ̀ ṣá?
Kí ló ń rò?
Ah! Ṣé èso tí mò ń rò ní í ṣẹlẹ̀ ṣá?
Kí ló ń rò? Kí ló ń rò?
Ṣé ìsèpò tí ń wa ìyàwó ọ̀gá rẹ̀? Yẹ yẹ.
Ọkàn ẹ dọ̀tí gan o.
Ọkàn mi dọ̀tí.
Báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn?
Dákun, sọkùnrin kan ni ọ́ ni? Ṣé kinní rẹ̀ ò ṣiṣẹ́ ni? Àbí ṣé kò ṣeé rí àbí kò ṣeé rí? Bá ṣe máa sọnù kíní kan kìnìkan, báwo ló máa ronú báwọn?
Wa ìyàwó ọ̀gá mi.
Ẹ ṣebí wọn náà ló ní ó fẹ́ràn kíní sọ kí sọ̀nbọ̀ lọ. Ẹ tó jẹ́ pé kọ́gà rẹ̀ tó wọlé ni ó ti mọ lẹ̀ mọ́ra. Ẹ ọ̀gá rẹ̀ ni ò sì gbádùn mọ́ ń sìn.
Àjíkẹ́.
Ta ló mọ tó ti ń ṣe fún? Ah, ah, Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ó mọ̀ nípa mi, ó nípa mi o. Ẹ̀hẹ̀.
Ọ̀gá.
Ọ̀gá òṣòro ló wá kiri. Má jókòó síbí jàre. Jókòó, kí ni? Ṣé o mọ̀ pé ó di ni, ó ti dòde, ó ti dàrọ̀? Wá jókòó, ṣé ni ló ti ń ṣe ni? Wá jókòó síbí jàre, kò fi wèrè lẹ̀. Àní kò jókòó, kí ni? Baby. Kí ni?
Bójú mi àti wọ́n ṣe ń ṣe mẹ́rin yẹn, ó ń ṣe mí bákan.
Oh, I get it. O ò fẹ́ kí ọ̀gá ẹ mọ̀ pé òun jẹṣẹ́, àbí? Ṣé ni ló ti ń jẹ ni àbí èwo ni gbogbo acting tó ń act? Stop it jọ̀ọ́. Wo, kí ni ìfọwọ́pá bó ṣe máa ń pa náà? Kí ló dé tó ń ṣe báyìí?
Madam. Mi ò free dáadáa. Mo ń wò pé.
A ní kò lè ṣe anything, eléyìí ti dàrọ̀, kò lè sọ̀rọ̀, kò lè ṣe, ó kàn ń gbọ́ ni, kò sí nǹkan tó lè fi ẹ ṣe.
Ẹ ṣe jẹ́ ká máa lọ sí guest room.
Guest room, oh, that's his room, ibi tó belong sí nìyẹn sí. Ṣé o mọ̀ pé kò lè gòkè? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ìwọ ló máa lọ sí master bedroom, ibi tó tọ́ sí ẹ nìyẹn. Yeah, ìwọ ló ti dọ̀gá náà, ìwọ ló ti ń service madam, so ìwọ gangan ni master bedroom yẹn tọ́ sí. So come to mommy, let's go. Ọ̀gá dé, dìde jọ. Ah ah, come to mama. Alaye, pampers tí mo dé fún ẹ yẹn, tó bá ti mess ẹ up, ó dọ̀là nìyẹn o. So you know how to do yourself. Ó dẹ̀ wọ́n pé o ò lè rìn, o ò lè ṣe anything mọ́, o ò tẹ́ lè sọ̀rọ̀. So tó bá ṣe ṣe ló máa ṣe bá rẹ̀ ń bẹ̀. Baby, jẹ́ ká lọ. Mú mi dání dáadáa náà, mo bó ṣe máa ń ṣe mí tẹ́lẹ̀, ṣé torí ọ̀gá ẹ̀wọ̀n àbí lè ti dòdì àárọ̀ ni? Oh baby, ah.
Ó bá lè lọ. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ó bá lè lọ. Ó fẹ́gùn sọ. Wọ́n á tún máa ké nílé yìí. Wọ́n á fàtà sẹ́nu. Wọ́n á máa fẹ́ ní lójú. Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ni wọ́n o. Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ni wọ́n o. Igi tá a fẹ̀yìntì tí ó dúró gbani. Bàbá gẹ́rù igi náà sọnù kò léwọ̀ rárá.
Mọ́mí Ọpẹ́, ẹ wọlé. Ẹ wọlé o, mọ́mí Ọpẹ́.
Ah, mọ́mí Fìyìn, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Bó o dẹ̀ wá lára bàbá Ọpẹ́yẹmí?
Ah, same old story ni o. Ẹ wo, mi jẹ́ fẹ́ máa rántí gbogbo kìíní because wọ́n ti jẹ́ kó yé mi wípé àfi tí ìyanu bá ṣẹlẹ̀, ìgbà yẹn ni gbogbo situation yìí lè change. Wọn ò lè gbọ́wọ́, wọn ò lè gbẹ́sẹ̀, wọn ò lè sọ anything. Eh? Wọ́n kàn ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ ni. I'm tired.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú. Ẹ mọ́mí Fìyìn, ṣé ẹ gbàgbé nǹkan tẹ́ sọ pé fẹ́ bá mi wò?
Oh, mo mà ti bá yín wò. Ṣe rí lọ́jọ́ tẹ́ sọ fún mi yẹn, ẹsẹ̀kẹsẹ̀ báyìí ni mo ṣe lo face wọn fi ṣí fún wọn. Mo dẹ̀ ṣe ṣí ni mo ṣe scroll gbogbo contact wọn. Ẹ wò, kò sí anything tó jọ bíi contact Ọpẹ́ ń bẹ̀ o. Honestly, ẹ mọ̀ pé mo sọ fún yín wípé fóònù wọn kan sọnù lọ́jọ́ tó kidnap wọn. Mi wá mọ̀ bóyá inú bẹ̀ ló wà o, but lélẹ́yìí o, kò sí anything bẹ́ẹ̀.
Gbé.
Mọ́mí Ọpẹ́, bẹ́ẹ̀ yín náà gan-an, ọ̀rọ̀ yín ó kù díẹ̀ káàtó. Ọmọ yín lọ for over 2 years. Kò ń ṣe within o, abroad ló lọ. Ẹ ẹ̀ dẹ̀ try láti gba nọ́mbà ẹ̀. Ẹ ń bá ọmọ yín sọ̀rọ̀ for 2 years, ọmọ kékeré, báwo lẹ ṣe fẹ́ kó cope? Báwo lọkàn yín ṣe balẹ̀ gan?
Ah, ẹbí mi kọ́, nígbà tó ń lọ náà sọ fún mi pé àwọn máa bá mi ṣe nǹkan kan sórí fóònù mi. Àwọn dẹ̀ ló máa ń send picture sí mi àti fídíò. Mi ì bá sọ̀rọ̀ látijọ́ tó ti lọ.
Kí ló ní ọmọ bá yín ṣe sí fóònù?
Wọ́n ní wọ́n máa ṣe bóyá bíi plus àbí kí náà ti pè mí mọ́.
Oh, Country code. Oh. So ẹ kí n bọ́ ọmọ yín sọ̀rọ̀?
Mi ì bá Ọpẹ́yẹmí sọ̀rọ̀, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí tèmi gbé. Ah.
Oh.
Ọlọ́run, tá mo fẹ́ ro tèmi fún, ẹ ṣàánú mi.
Ẹ má worry, ẹ take it easy. Àwa solution sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò.
Bíkú ilé ò bá pa òde ò lè pa ní. Ẹ wo bàbá bó ṣe ń fọmọ inú rẹ̀ ṣẹ́ṣọ́ nítorí owó, ó máa ṣe.
Ṣàánú mi, odidi ọmọ.
Ẹni ọ̀rẹ́ dà tó fi ṣe bínú, ó ti gbàgbé pé abínibí.
Ẹni tí ò bá mọ ibi tó Ọpẹ́yẹmí wà kò lè sọ̀rọ̀. Ah. Gbé ooo, Ọlọ́run. Ah. Ta mo fẹ́ ro tèmi fún? Ah, ọmọ.
Ìkàlàyé
Mo gbé.
Ọmọ ẹ̀dá Ádámọ̀ ó ṣe fún wọn. Ẹni tó máa ṣe palára fún mi má jẹ́ kí n kú. Fi mí mọ̀nà Èdùà gbé mi lékè ayé. Kíbi kò jìnnà sí mi, kíbi kò jìnnà sí mi. Má jẹ́ tẹni tí kan gbẹ̀mí níjà nígbà tí mi ò bá lè jà fúnra mi. Gbèmí níjà Èdùà. Ooh, yeah, yeah.
Ó ti wá sú mi báyìí.
Kí lẹ wá bábò lọ́dọ̀ daddy ẹ̀ tẹ̀ lọ?
Mo ní kíyàwó bàbá ẹ̀ kó bá mi check orí fóònù bàbá, bóyá ó máa rí nọ́mbà. Ó dẹ̀ check ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó lóun ò rí nọ́mbà Ọpẹ́yẹmí. Ah.
Ṣé ẹ bá sọ̀rọ̀ látìgbà tó ti lọ?
Mi ì bá sọ̀rọ̀.
Fídíò nìkan ni bàbá ẹ̀ máa ń send sí mi àti fọ́tò.
Fídíò àti fọ́tò, ẹ jẹun.
Ó ní.
Ilé ìṣèwájú AI báyìí.
AI kí ló tún jẹ́ bẹ́ẹ̀?
Ó kàn sọ pé picture yẹn fine ni.
Ọpẹ́yẹmí. Ìgbà tó dé ń lọ wọn àti bàbá ẹ̀ ń bí báyìí, ó ló máa bá mi sọ̀rọ̀ lórí fídíò pé màá máa rí báyìí. Ṣùgbọ́n láti ìgbà tó ti kúrò, mi ì tí ì bọ́mọ mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká kún fàdúrà gidi ni o, níbi tá a bá dé, ká kún fàdúrà gan-an.
Àṣé kò lápá, kò lẹ́sẹ̀, kò lè dún, kò lè gbìn. Òkú ayé ni o, nínú ilé mi. Wọ́n mú títàn, wọ́n tún bára wọn lájọṣepọ̀ lójú mi. Wọ́n tún sùn lọ síbẹ̀. Ah, ayé mi rè lóde, ayé mi rè lóde o.
Ẹ wá wọ́n dalẹ̀, ẹ wá wọ́n dalẹ̀ ènìyàn, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ẹ wá wọn tí mo fi ṣọ̀rẹ́, ẹ̀wẹ̀ ni tí mo
Dáadáa ò sí àwọn yóò bú sán gbogbo. Ah! Eh! Ah! O tẹ̀lé kí mi káàbọ̀. O sọ̀rọ̀ òde tí mo lọ yẹn. Ah! Mo kábàámọ̀ pé mo lọ. Dákun, nígbà mo san 7,000 fáṣọ tí ò ju 1,500. Tán wá fún mi ní ìgbàkọ̀ àtàṣẹ́. Èèlò ló ń tàgbàkọ̀ àtàṣẹ́. Kò burú o, wọ́n kúkú ṣègbéyàwó láìpẹ́. Bí bá sì ti ṣègbéyàwó, ohun tó bá wù mí ní ń fún wọn. Bó wù mí, ń fún wọn pálí ìṣáná. Bó sì tún wù mí, ń fún wọn ní sweet. Wọ́n gbà bẹ́ẹ̀ náà ni. Orí burúkú tán bólúwa rẹ̀ dánwò. Ìṣọ̀lá, só ò rí nǹkan kan sọ sí gbogbo ohun tí mo kà lẹ́ẹ̀ ni?
Obìnrin.
Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi, Ìṣọ̀lá Àdè, kí ló ṣẹlẹ̀?
Obìnrin burú o.
Ah, obìnrin burú. Dákun, sí mo sọ ni. Kí ni mo ṣe fún ọ? Kí mo tún ṣe?
Wo ìwọ kọjá rẹ, ìyàwó ọ̀gá mi ni.
Ìyàwó ọ̀gá rẹ̀? Kí ló ṣe ìyàwó ọ̀gá rẹ̀?
Hey!
Ah, kí ni?
Obìnrin.
Ah, kí ló ṣobìnrin? Ah, sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Inú obìnrin jìn o.
Ẹ sínú ọkùnrin ni ọ̀wá jìn ni? Ẹ̀wọ̀n nínú obìnrin jìn. Kí ló ṣẹlẹ̀? Ohun tó bá ṣẹlẹ̀ ni ó sọ.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbé mi nínú, but mi ò lè sọ síta.
O ò lè sọ síta, sọ fún mi.
Tí màá wá ríyàn sọ̀rọ̀ fún, ìwọ ni màá wá sọ̀rọ̀ fún. CNN.
Ìṣọ̀lá, ó ti bẹ̀rẹ̀ o. Láàárín èmi rẹ, o mọ̀ pé ohun tó bá sọ fún mi, mo ti séǹjì sọ̀rọ̀ fún mi. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ tẹnu ẹ òbò ni màá sọ̀rọ̀ fún. Tí bá sọ fún ẹ, ò ní sọ síta. Sórí.
Ah, ẹ ṣé, ẹ máa mú lọ, ẹ máa mú lọ. Ọmọ òṣì ní kíni? Kí ló wọ́ mi fún? Kí ló wọ́ mi fún? Oníbàjẹ́ ọmọ òṣì, àfi kó máa ṣèyìnbó bá ní kó sóúnjẹ kò ní dáná. Ìwọ́n tó yẹ kó fi sóúnjẹ lọ́tọ́ ló tún fi ṣoge tán. Kí ló ṣẹlẹ̀? Àwọn nílé látara àní oúnjẹ jẹ, àfi kó máa ṣèyìnbó láì pa ìṣọ̀fọ̀. Onírànà alákọ̀rí, rádaràda, rádaràda òfò. Yóò tètè lọ bẹ́gbọ́n mi nínú ilé ló ṣe ọmọ òṣì. Kó gbọ́dọ̀ padà wá nulẹ̀ ìmọ̀ tó lóòótọ́ ní tó padà wá nulẹ̀ ìmọ̀. Ẹgbọ́n mi, ẹ mọ́ bínú.
Ọkàn máa ti lóhùn ò ṣe máa ò. Ọkàn máa ti lóhùn ò ṣe máa ò. Àbí kí n ṣe léyìí sí? Owó yín náà, ọ̀rọ̀ tuntun ẹ̀ ní sanwó.
Àjíkẹ́, jẹ́ kí n rí ẹ. Jẹ́ kí n rí ẹ.
Kí ló ṣẹlẹ̀? Lágbára lẹ̀ ó láriwo.
Ẹwà. Ẹ jọ fún un. Kẹ́ni. Dákun mọ́ gbẹ̀mí ṣubú, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, ta ló sọ fún?
Ọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ àṣírí tí mo sọ fún ẹ, ta ló sọ fún?
Ọ̀rọ̀ àṣírí.
Ṣé òkú ti dá wàhálà lẹ̀?
Àṣírí wo?
Ta ló sọ fún?
Ọ̀rọ̀ àṣírí wo? Ṣé tọ̀gá rẹ̀?
Ṣé òkú ti arrest woman yẹn?
Ẹ ìgbà náà wà nǹkan. Ìgbà náà wà nǹkan. Òun tó jẹ lóyò. Ẹ bó o bá ṣọ́ra, ń lọ sórí rédíò, ń polongo rẹ̀ kárí ayé pé pọ́n báyàwó ọ̀gá rẹ̀ sùn. Oníranù àgbàyà rádaràda. Kí ni? Kí ni? Kí ni? Kí ló ṣàjìkẹ́? Kó sì kúrò kọjá kọjá. Sọ́nà mi. Ọ̀nà mi àbí? Ọ̀nà mi. Kó sì kúrò jàre àgbàyà. Ẹ Ìsọlá, mọ́rẹ́jì wa. Wọ́n gbàgbé o. Kó tètè mọ́ ọ múra. Bí bẹ́ẹ̀ kọ́, ìpolongo rẹ̀ kárí ayé. Àgbàyà rádaràda. Ẹ kí lẹ̀yin lẹ́tún fẹ́? Kí lẹ fẹ́? Fífà. Ẹ bí sìgá bẹ́ẹ̀ tí ń rí. Àwọ̀ èmi ò ní sìgá o.
Ọ̀gbẹ́ni, heaven help those who help themselves. Tó o bá ṣetán láti ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ investigation yìí, àwa náà ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ o. Lórí ọ̀rọ̀ text message yẹn, báwo ló ṣe jẹ́?
Officer, ṣe rí ọ̀rọ̀ message tẹ́ ń sọ yìí, nítorí ọ̀rọ̀ owó tó wà láàrin wa ni, ìyẹn ₦40 million tó wà láàrin wa ní ẹ̀ tí mo fi send message sí. Officer, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kú má jù báyìí lọ. Ẹ̀yin ẹ má worry, màá ṣe ọmọlúàbí fún yín. I trust me.
Pẹ̀lú gbogbo àlàyé tó ti ṣe yìí, ó sì show pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kó sọ fún wa tó ti sọ fún wa. Kí ló pa ìwọ àti ìyàwó ọ̀rẹ́ ẹ̀ pọ̀? Àwọn nǹkan wo lẹ́jọ́ ń ṣe? Àwọn nǹkan kọ̀ọ̀kan wo lẹ́jọ́ ń ṣe tí ò clear?
Àbúrò mi ní Nífẹ̀ẹ́ mi, like cousin ni wá. Àmọ́ èmi àti Nífẹ̀ẹ́ mi, ó ti pẹ́ díẹ̀ tá ti jọ ń.
Ẹjọ́ ń ṣe wọléwọ̀de.
Yeah, pẹ́ tá ti jọ ń ṣe gbogbo level yẹn, kó tó di wípé ọ̀rẹ́ mi sọ pé òun nífẹ̀ẹ́. Ìgbà tó ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi pé òun nífẹ̀ẹ́ Nífẹ̀ẹ́ mi, ẹ mọ̀, mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, mo fẹ́ràn ọ̀rẹ́ mi gan. Àti má jẹ́ kó fẹ́ Nífẹ̀ẹ́ mi, ó dìṣòro díẹ̀ fún mi. Fún díẹ̀ yìí, mo gbà láàyè, mo jẹ́ kí wọ́n mọra wọn. Kẹ́lẹ́ máa wo náà. Nífẹ̀ẹ́ mi tá à ń sọ̀rọ̀ yìí, olójú kòkòrò lòun náà. Ọwọ́ kan tí mo introduce ẹ̀ sí ọ̀rẹ́ mi pé ọ̀rẹ́ mi like ẹ̀ o, bla bla bla. Kò tiẹ̀ ro gbogbo nǹkan tó wà láàrin wa. Kò tiẹ̀ yírí ẹ̀ wò pé ah, ọwọ́ kan ló gbà fọ́rẹ́ mi torí pé ó rówó lọ́wọ́ rẹ̀. Àtìgbà yìí náà ni mo ti ń wò ó pé ah, then wò pé kí ni mo fẹ́ ṣe, kí ni mo fẹ́ ṣe, not until alẹ́ ọjọ́ kan. Ah, moment.
Kúnlé, wàhálà ti wà. There is fire on the mountain.
Wàhálà, kí ló ṣẹlẹ̀?
I'm pregnant again.
Ó lóyún? How?
What do you mean how? Ìgbà tó ń dà sínú ẹ̀ tó ń rọ kókún ó mọ̀.
Rọra máa sọ̀rọ̀ náà, ṣé gbogbo yẹn gbọ́dọ̀ mọ̀ ọ́n? Ah, ṣé ah, rọra máa sọ̀rọ̀ náà.
Ìgbà tí mo náà sọ how.
Ẹ ah, oyún ẹlẹ́sìn rẹ̀ lélẹ́yìí o. Oyún ẹlẹ́sìn gidi ni, ó máa lọ yọ ni o.
Má lọ what?
Máa lọ yọ ni. As usual.
Ah, Kúnlé, you are wicked. Murderer ni ẹ. Mo ti yọ first one, second one, third one, this is the fourth one. O tún fẹ́ kí n yọ? Hell no, I am not taking it out and that's final.
Tí ẹ máa wo ṣe bá mi sọ̀rọ̀, èmi ló bá sọ̀rọ̀ tó ń lé o, tó ṣe jẹjẹjẹjẹjẹ. Ṣé o realize pé ó ń kọ́ ẹ̀mí níṣà?
Oh, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn sìn. Ìgbà tó ti ń kì mí mọ́lẹ̀ o mọ̀ ọmọ àti ìgbà tó ti ń kì mí mọ́lẹ̀ since I was 18.
Freaking 18. Ah, ah, abẹ́ màá bá mi gbọ́rọ̀ ọ̀run tó ń jáde látẹnu ẹ̀.
Mo ti wá sọ́ra mi di nǹkan àbùkù wájú ẹ̀, mo ti wá sọ́ra mi di ìdìdì ìgbà ìkólẹ̀ wájú ẹ̀, bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Ó ti tàgbà ẹ̀ fún mi mẹ́rin.
Anyways, now listen to me and listen good. Oyún ẹ̀sìn tó ní, thank God, ọ̀rẹ́ mi ló kúkú fẹ́ wà lọ gbé fún. O ti lóyún fọ́kọ ẹ̀ nìyẹn.
Ah. Tí bá gbọ́ èyí dáadáa, ó fẹ́ kí n gbọ́mọ bà fún ṣù.
Gbọ́mọ bá fọ́ṣù, ó sì máa gbé tí oògùn fún Ṣàngó. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni, wò ó, ṣó mọ̀ pé òun náà dúdú, mo dúdú. Tó bá ti máa bímọ sí, ọmọ máa jọ. Kò sáṣì tó máa tú.
Ó mà ṣe ẹni ọ̀rẹ́ dà tó fi ṣe bínú, ó ti gbàgbé pé ní
Well, anyways, room wọn bíbá iná wà òkè o. Kí tẹ̀ bí a.
Ó dà nǹkan ayé ẹ̀ fẹ́ bàjẹ́, are you mad?
abínibí ara wọn.
Bí mo ṣe agree láti ti oyún Kúnlé sọ́rùn ọkọ mi nìyẹn. Officer, kéde máa wá wò ó. Àtìgbà yẹn ni kò ti sí nǹkan tó pa èmi àti Kúnlé pọ̀ mọ́, except for the brother and sister relationship we share. Not until recently, nígbà tèmi àti ọkọ mi jáde.
Ayé tó tó àkàmọ́ra, kò sẹ́ni tó ṣe gbára lé, kò sẹ́ni tó ṣe fọkàn tán.
Hello?
Ayé ìkàlàyé o, ìkà lọ́mọ ẹ̀dá Ádámọ̀.
Hello? Yeah, mi ń gbọ́ ẹ. Oh, o ti rí date? Ah, no problems. All right, then, no ṣe. Màá credit account ẹ̀. No worry. Ìwọ ni mo fún lówó. All right.
Babe, date wo ló ń sọ?
Yeah? Oh. Mo ti decide àti file for free.
What?
You heard me.
Ah ah. Irú ọ̀rọ̀ wo nìyẹn? O decide láti file fún fee. And you didn't even tell me anything.
You don't have to tell you.
Of course you have to tell me.
Why you don't fi karama sí? We're in public. I don't have to tell you this. It's my child also.
You have to tell me. I am your wife and I am his mother. What are you saying?
And I'm saying it's my son. I do what I like when I want to do it. I'm spending my money. Ah, kí ló ṣe? What has come over you? This is me. Ah, ah. So because mo fẹ́ privilege àtẹlẹmíyà ilé mi ò fi pé o ti add more value ẹ. What is wrong with you?
Ah.
Yeah, when I say come to this. Please. Ṣé mi ò lè lẹ́tọ̀ọ́ àti mọ́ ọmọ mi travel ni? Ó tẹ̀ ti gbọ́ nìyẹn, mo máa gbé pẹ̀lú àwọn cousins mi ní Washington. Bí a máa tẹ̀rẹ̀ ayé concentrate lórí ẹ̀ nìkan ká mọ̀ bóyá máa get attention tá a fẹ́.
Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ.
Stop it! Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ah ah. You instigated a plan and I consented to it. What is your problem? Ah, ṣé mo mọ àwọn kidnappers rí ni?
Kí ló ṣe ẹ̀dá? Ṣé gbogbo ìgbọ́dọ̀ mọ̀ kó tá à ń sọ ní wọ́n ní kidnappers ní kidnappers?
I don't care. Wọn bá mọ nǹkan tá a tètè lè fi jóná. I don't care. Ah ah. Mi ò mọ àwọn kidnappers rí. Ìwọ ló mọ wọn. Ẹ ti jọ ṣe gbogbo drama, ẹ ti act fún ara yín, ẹ ń ṣe ransom òṣì kan that wasn't even part of the plans. And now you come here, open your dirty stupid mouth to tell me that pé kí n máa san 40 million kan. 40 million òṣì wo ni mo fẹ́ san?
Ó máa san 40 million yẹn. Kí ló ń sọ lẹ́nu náà? Kí ni problem ẹ̀ náà? Ṣó fẹ́ sẹ́ pé ògbọ́ngbà tó request for owó ni?
Hey, but that was part of the plan. They're supposed to call.
No, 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 no. You are telling me joke because àbúrò ọkọ ẹ wà ń bẹ́ ìgbà tí mo lọ drop owó yẹn, àjọ lọ drop ẹ ni.
Àbúrò òṣìwò ìwà àti mímọ́ àjọ mọ̀ ń sìn pé òun parọ́ ni, ẹjọ́ act fúnra yín ni. Èwo ni pé àbúrò ọkọ mi mọ̀ pé wọ́n ní kò ṣe kinní kan? What are you saying? Look, òun tan ara ẹni tó bá ń sùn jíǹsìn òun àlá tí ò lè ṣẹlẹ̀ òun la. I am paying no damn shit. Ah, 40 million from where to where? Was that part of the plan?
Máa sọ lẹ́nu.
Nǹkan tá plan ni wípé ká pa ọkọ mi sáyé. I don't understand. Ibo wá ní 40 million ransom tiwa tó sọ fún mi pé kinní?
Ó tiẹ̀ ti dá, ó ti dá bẹ́ẹ̀ yẹn, ó ti dá.
Ah,
Apart from ₦40 million yẹn tí mo lọ yá tó máa san padà yẹn. Now jẹ́ kí n sọ̀kan fún ẹ. Ṣé orí property ọkọ ẹ̀ àjọ máa pín nítorí nǹkan tá a jọ sọ ni pé ká pa bọ̀bọ̀ ìsáyé ẹ ká lè jogún ẹ̀, àjọ máa pín owó yẹn ni, àjọ máa pín gbogbo property papọ̀ ni.
alápìnni ni. Can you imagine? Àbí iṣẹ́ ògbọ́rọ̀ rúnrún tó ń jáde látẹnu ẹ̀ ni? Dúró náà, tèmi bá tiẹ̀ ní àsìyàwó ọkọ mi, mò ń bá ọkọ mi pín ogún, at least mo lẹ́tọ̀ọ́ sí i, ẹ̀tọ́ mi ni. Ẹ̀tọ́ wo ni ìwọ Kúnlé ní? Kí ló fẹ́ máa bá ọkọ mi pín ogún fún?
Ẹ̀tọ́ tí mo nílé lórí ni.
Ẹ̀tọ́ òṣì wo nìyẹn?
Tí ẹ bá wo bó ṣe ń bá mi sọ, ṣé mi ló bá sọ tó ń lò tó ń jabla?
Oh please.
Ó ti gbàgbé pé ẹ̀gbọ́n mo jẹ́ ni.
Ẹ̀gbọ́n òṣì wo?
Look, òun tan ara ẹ ni o, òun tan ara ẹ, àlá tí ò lè ṣẹlẹ̀. I am paying no damn shit. ₦1 báyìí ò ní rí lọ́wọ́ mi.
Màá bẹ fa nǹkan tí ò dáa.
Èmi gan ti ready.
Màá bẹ pò nǹkan tí ò dáa.
Àní èmi gan ti ready.
Wàá regret ẹ o.
Ìwọ ló máa regret, ṣó ló ya wèrè ni wàá bá mi.
Sórí ẹ̀ pé ṣá. Sórí ẹ̀ pé ṣá.
Orí tiẹ̀ ni ò pé.
Ọ̀rọ̀ yẹn ti yé mi báyẹn. So ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ gbé ọmọ yẹn travel. Ara àwọn process tó dẹ̀ wà ń bẹ̀, òun ni pọ́n máa ṣe DNA test. Àṣírí dẹ̀ máa tú pé òun kọ́ ló lọ́mọ. Lẹ ṣe lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kidnapper. Lẹ lọ jí màá yẹn gbé. Ẹ tún gún lábẹ́rẹ́ tó fi paralyze.
Wàá fún mi ní contact àwọn kidnappers yẹn, then wàá dẹ́ mú mi lọ bẹ̀.
Àṣà mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí. Orí fóònù nìkan láti ń sọ̀rọ̀. Mi ò mọ ibi tó ń jẹ́ sí. Plan Kúnlé ní gbogbo ẹ̀. Òun ló mọ̀ wọ́n, mi ò rí wọn. Òun nìkan ló lè sọ gbogbo ẹ̀ fún yín.
So nǹkan tó ń sọ fún mi nísìnyí pé Mr. Kunle ló ní contact wọn, òun dẹ̀ ló mọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oh, really? Officer. Iṣẹ́ èṣù.
Iṣẹ́ èṣù ni àbí? Ṣé èṣù yẹn tó sì wà lápò ẹ̀ ń bẹ̀ yẹn tó ló máa tẹ̀lé ẹ délé ńlá? Iṣẹ́ èṣù ni.
Officer, ẹ̀.
Sórí ìwọ àti Mr. Kunle àti doctor tó inject Mr. Ọlábọ̀dé, gbogbo yín lè máa fojú balẹ̀ ẹjọ́. And I will make sure that justice is served.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n kú sẹ́wọ̀n, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
O tí mọ̀ kankan.
Ṣe bẹ́ẹ̀ mọ́. Sir, ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi, ṣe ti pé àwọn ọ̀daràn lẹ kó tira? Ìyàwó yín tó yẹ pé kò sí nǹkan tí ẹ lè ṣe fún ilé ayé yìí, kí lẹ fi bá lò tán? Ẹ fọwọ́ bá lò, ẹ fìfẹ́ bá lò. Tó ti jẹ́ wípé ọmọ ẹyọ kan tó bí fún yín, gbogbo nǹkan tẹ́ ní lẹ fẹ́ fi gbé lọ abroad láti lọ kàwé kó bá lè jẹ́ èèyàn. Kí lẹ gbàgbọ́ ńbẹ̀? Ètò wa dùn mí jù, ohun tẹ́ pè lọ́rẹ̀ẹ́ yín tímọ́tímọ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ẹ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni. Gbàtíyàn báyàn sùn tó pè láàbúrò ẹ̀, tó tẹ̀ tún gbé fún yín pé kẹfẹ́ kẹ́kú lè pa yín. Àwọn ọ̀daràn méjì òun lẹ kó tira tẹ́ pè léèyàn yín. Wọ́n ń ṣèyàn yín o, wọ́n ń ṣe èèyàn yín, apani ni wọ́n.
Àṣé nítorí ọmọ mi kejì wọ́n ṣe dá mi gúnlẹ̀ báyìí. Káná wá mọ̀ wípé mi ò tẹ́ ẹ fẹ́ gbọ́mọ lọ lóyìnbó kankan lóòótọ́. Ayé mi ìbá má ti rí báyìí o. Ojú kòkòrò mo fẹ́ ní sí, mo fẹ́ ní sí ló sún mi débí. Àbúrò mi wá sọ pé ọ̀daràn méjì láì mọ̀ pé ọ̀daràn mẹ́ta ni wá.
Àdó! Yanjú. Ṣé ayé rẹ̀ fẹ́ níyanjú báyìí? Ó tún ṣọ́ọ̀ṣì ẹ̀ orí mi ṣẹ́ sí. Ó ti fún wọn sí lounge.
Èmi ni mo wá di ẹni tó ń jókòó tó ń sùn sínú dirty stinking place báyìí.
Olórí jàǹkàn ní sọba àwọn èrò kì í pọ̀nú àgìyàn rẹ̀. Àgìyàn ni mò ń wò yìí bí tó lórí wọn wà rèé.
Èmi lolórí àwọn tèmi tó wà. Àsìkò ti tó fún wọn náà láti jogún mi.
Ajẹgbóró dàgbà, a kì í sájì kan lọ́pàá ẹ láàní fọwọ́ agàká imú alágẹmọ.
Èmi ni mo wá di ẹni tó ń jókòó tó ń sùn sínú dirty stinking place báyìí.
Wọn àti lóyún mi rárá dèpòdépò pé wọ́n á bí mi sáyé. Tí n bá wálé ayé, ó yẹ kí n dèèyàn ńlá, kí n dèèyàn pàtàkì, àmọ́ ìwọ ló fẹ́ jẹ́ olùdènà.
Ẹ má gba right, ẹ left ní kẹ́ ẹ gbà. Ṣe rí right yẹn, tẹ́ ẹ bá gbàbẹ̀, ẹ ṣe kùngẹ́ oore oore sí ni ibi ní ó padà kẹ́yìn rẹ̀.
Gbogbo nǹkan tí bá fẹ́ràn lọ́rùn ṣe.
Àdó, kí ló kù tó fẹ́ kí n ṣe?
Bí bẹ́ẹ̀ kọ́, ikú ni.
Bí wọ́n sì ní bọ́mọ yìí bá ti ṣèwòsàn rẹ̀, dandan ni kára ó yá.
Ẹ dìde.
Ẹ fẹ́ wọ̀ kí ni?
Irú wa láwo làdó ikú wa bá mi torí Ọlọ́run.
Mo láwàá gbé yìí ká báyìí.
Ọ̀rọ̀ yìí mà ń rújú bọ̀.
Sọ́ọ̀mù pẹ́ ni wọ́n bá ta lọ́fà dandan ní kọjá poró.
Ẹ promise mi pé tí bá ti fún ẹ ní ẹni ẹ tààrẹ ò yá ní kíní yẹn, ara ẹ máa yá. Ara ẹ ò yá nàṣọ ló tún lé sí.
Epo dandan ló bí yèyé aláró lóde ògbólú. Ẹ̀yin ọ̀rọ̀ dàbìdàbì lẹ́bí yèyé dábì lóde ọ̀túnmọ̀bà.
Àfi tẹ́ ẹ bá tẹ́ lórí àpò. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mo sọ, ẹ fẹ́ tẹ́.
Ẹ gẹ́lẹ́ olórí àwọn ọ̀rọ̀ dàbìdàbì.
Ó yẹ wá gbá olórí fúnfún yìí mi lóye.
Ilẹ̀.
Ọba òkè.